Dákun aya mi, kí ló ṣe ọ́ lẹ́sẹ̀ yìí ná?
Kí ló ṣe?
Àfi bí ẹ̀sìn ọmọ ìkókó.
Àlàmú, Ọlọ́run ní jẹ́ ọ̀pá mi.
Àmín.
Ọmọ pọ́bẹ̀ tó dùn owó lọ pa.
Bẹ́ẹ̀ni.
Ibi owó rẹ̀ rùn sí mi. Owó ní tara ṣe.
Òótọ́ ni. Ọ̀sìn aya mi.
Ọjà rẹ lórí mi ọkọ mi. Ẹ ọmọ tó ṣẹlẹ̀, bàbá ṣetán ní ìsinyìí ní káwọn ọmọ bá mú abẹ olúkòǹdò. Gbogbo ìkànnì ẹsẹ̀ rẹ̀ yìí ti ń gùn ń bọ̀ òkè. Wọ́n bọ̀ orí.
Ọ̀sìn aya mi. Ọ̀sìn.
Ọmọ àlè ni ọ.
Láǹpẹ̀ fọlá rẹ̀.
Ẹni ọgbà lẹ́rù ni. Àlàmú. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Ìyálòde àbí kí náà ti ń kókọ rẹ?
Balógun àbí kí wọ́n náà ń jẹ.
Ó kọ mi náà lọ́dà wọn.
Kí lọ sọnù, kí lọ bọ́ sọnù lọ́wọ́ rẹ, kí lọ ń wá?
Mo bọ́ ọ sọ̀rọ̀ ní kọ̀kọ̀ o, mo sì bọ́ ọ sọ̀rọ̀ ní bàbá. Bí ọ̀jẹ́ bẹ́ẹ̀ rú Àlàmú ò ní gbọ́run tí ń ṣẹlẹ̀ lónìí lẹ́nu mi. Mo ní kó ọjà àkànná kúrò lẹ́yìn àbúrò mi. Bó o ṣe ń wo ògo òdílé tí a ní o, táwa ń bù jẹ, àmú agboolé tí a sì ní, tá à ń mú mi tútù nú ẹ, ọwọ́ afẹ́ mọ̀gùn náà fẹ́ sọ ọ́nù rẹ̀, mi ò ní gbà fún ọ o.
Ọgbọ́n lé olè àbíkó òkú lọ, àmùdílé wọn, ògo òdílé wọn. Ó pọ̀ ìmọ̀kànmọ̀kàn, wọ́n ń tàn ọ́. Dúró nígbà tí wọ́n ń sọ fẹ́mi kẹ́mi ó sì kanná lẹ́yìn ọrùn rẹ̀. Bóun sì kọ̀ tọ́lọ́wọ̀ ní já kanná lẹ́yìn ọrùn mi pé èmi àtòun làájọ lora wa gbó kí n wá lé lọ nígbà tí ọ̀sẹ̀ mi kí n kọ́. Ẹ̀yin ìsìnbi ń tọ́ da aláyé tí ìdí ìbàjẹ́ lẹ́ẹ̀mọ́ wà sọ́wọ́ àgbò tọrọ sórí bó ṣe wà yìí kò síbi tí ń lọ, kò síbi tẹ́mi náà ń lọ, àjọ lora wa gbó ni. Bó ṣe ń wò yìí ikú nìkan ló lè yè mí rẹ̀. Ìwọ ló rìnà tààrà ìdùn ọ́ ni.
O ṣeun, o ṣeun, o ṣeun. Ikú náà ni ọ̀la yẹn ọmọ irú èèyàn tí mo ṣe o. Èmi balógun bí iná ọmọ irú èèyàn tí mo ṣe o.
Ìdùn ọ́ ni sọ ma pé ó ti lémi kí lémi kí sọ pé oníwà lọ́yẹ kan wà ń rúpò tán wà tí mo ní rárá èmi èfẹ́ ọlọ́run gbogbo bí ọrùn ògún fẹ́ bí tiẹ̀ báyìí ẹni bá rí jẹ tọ́sẹ́kù lẹ́lẹ̀ mi máa wá.
Bẹ́ẹ̀ni.
Sọ pé tí ń dùn ọ̀nù tó yẹ kó ti rìnà tààrà tó ti sọ tí ń dùn ọ́ ni ọ̀ wá dàbí èèyàn rẹ lójú tiẹ̀ irọ́ ló ń pa olè ní ọ.
Bó ti jẹ́ gan-an òun láyà mi sọ. Tẹ́yìn bá rí irú àǹfààní báyìí ṣé ẹ̀mí ṣẹ́gun tí ń ṣe ìlọ ni? Àwa wíta ìwé ẹsẹ̀ fìlà bí ẹ̀rẹ́ goro. Àwa wíta ìwí ẹ wá lèmi ló ń jẹ léyìn, èmi lògó dílé, èmi lògó dílé léyìn. Wọ́n mú èédú iná, wọ́n junú àmù yóò gbóná. Ẹ ṣọ́ra yín o.
Àlàmú.
Ẹ ń aya mi. Ẹ ajá mi.
Gbọ́wọ́ kò lára rẹ̀. Mo wà ń dúró, mò ń sọ̀rọ̀ tí ń bí mi nú.
Ọmọ Balógun.
Àríkẹ́ ń bó lọ́ àdà ní àjìn.
Ìyá mi ló rán mi iṣẹ́.
Níwò yìí.
Ń sáré lọ kọ́mọkọ́mọ ní ìsìn.
Ìyá náà ńkọ́?
Ọ̀nbẹ ọ̀nbẹ. Ibo ló dà?
Èmi náà sì fẹ́ dọ́dọ̀ Ọládìpọ̀ ni. Alọ́rọ̀ aṣọ pàtì kan. Ìyá ńkọ́?
Ọ̀nbẹ ọ̀nbẹ.
Ọ̀dà mọ̀pẹ́ o. Ilẹ̀ ti Wá wá.
Ẹ ṣeun. Sí òsì.
Ẹ má bínú o. Ọ̀rọ̀ kan ti ń gbé fúkẹ́fúkẹ́ níkùn mi tí mo fẹ́ bọ̀ sọ. Àmọ́ ìmọ̀ tí mo lè bá lẹ́nu rẹ. Gẹ́gẹ́ bó o ṣe mọ̀ pé ọmọ olóyè pàtàkì ni nínú ìlú yìí, tí ìwọ náà sì jẹ́ ọmọ olóyè pàtàkì. Bí n bá wá rí ojú ọ̀nà ńlẹ̀ tí n bá tì ọ́ sígbẹ́. Gbogbo ìgbà tí mo ṣera mi ni. Ládìípọ̀ lọ bá mi sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ náà tóbi lọ́kàn rẹ̀, kò mọ bí ó ṣe bọ́ ọ sọ. Ìfẹ́ rẹ ti gbilẹ̀ lọ́kàn Ládìípọ̀ débi pé Ládìípọ̀ ò lè dá nǹkan kan ṣe mọ́. Mo wá fi ọfà àyè gbà á. Lóòótọ́ obìnrin pọ̀, bẹ́ẹ̀ náà lọkùnrin pọ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ lẹ̀kẹ̀ ní bẹ lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ́. Mo fẹ́ kó jẹ ní o.
Ọmọ Balógun, lóòótọ́ ẹ lè bá ń sọ̀rọ̀ tí. Àmọ́ n pé mò ń wọkọ̀.
Èmi náà mọ̀ pé kì í ṣe pọ̀ wọkọ̀. Èèyàn wa lè dá bó ṣe dá ẹ̀kọ́kùnrin ọmọ ọmọ dà láàmú. Ọgbọ́n ṣe ń pín kọ́ wá, ṣe ń gbó láyà kọ́ wá bá ọ.
Ẹ lè bá ń sọ̀rọ̀ tí ẹ pé ó wá.
Èmi rí ọjọ́ wa ọgbọ́n. Wo ẹ jẹ́ mi jẹ́ ìsìn ọ̀nà.
Ẹ jẹ́ tètè lọ. Ẹ sì mí.
Awù ń bọ̀ jẹ́ pé ọmọ tí mò ń sọ yìí ó sì ń ṣiṣẹ́, ó ní tìjú, kì í bóbi jà, kì í mutí, kì í rìnrìn kúrìn.
Ẹ ṣeun.
Ntẹ́mi rìn kí lóru gànjọ́ ilé wọn mọ̀ ń lọ, kì í jáde alẹ́.
Lójúde ọ̀tá mi, àgógó mọ́ọ̀rọ̀ lójúde ọ̀tá mi, bóyá àjẹpọ̀ ọ̀hún kífà ó bá mi pa kó bá mi pa. Wọ́n ní sàbóògùn olóògùn sí ìsà nígbà bàbá mi ń bẹ láyé bí ṣe é ṣe rè. Agogo mọ́ọ̀rọ̀ lójúde ọ̀tá mi, agogo mọ́ọ̀rọ̀ lójúde ọ̀tá mi, bóyá àjẹfọ̀ ọ̀hún kífà ó bá mi pa. Òkú kẹ́lẹ́ kan ewé ran kífà ó bá mi pa, ifá bá mi pa, agogo mọ́ọ̀rọ̀ lójúde ọ̀tá mi, lójúde ọ̀tá mi. Ó máa ró lójúde ọ̀tá orí aláràkà. Ṣé láti ẹja yìí ọ̀sẹ̀sẹ̀ wàá rójú ráàyè láti wá bẹ̀ mí pọ̀ ọ̀sẹ̀ mi. Láàrin èèyàn ń bẹ ọwọ́ mi tuurutu bí ejò lójú ìyálóde, ìyálóde tí ọ̀jẹ̀ nǹkan kan ìwọ́ wọ́ èmi lójú rẹ̀ ọwọ́ mi tuurutu níwọ̀n bá pínkọ́ ọmọ para rẹ̀ bọ́ ọ bá sì lọ para rẹ̀ bí ìgbà pọ̀ parọ́ àwa náà ni torí kò ságbọ́kànlé kankan. Ìwọ nìkan náà lolódùmarè kò sùn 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 tó mú tó fìdí rẹ̀ sọlẹ̀ ká ságbó ilé wa tó ṣe ọ́ lè yàn gidi tó ní a máa fún mi ara rẹ̀ mu ká máa bù ká máa wẹ̀ ká máa fi sanra kò sì lọ́ọ́ fẹ́ kú. À ń sọ fún ròmọdé pé kọ́ máa lọ kòtò àtàn ó ní wọn fẹ́ jẹ́ kó wọn lọ rèé jẹ kọ̀ọ̀pá fẹ́ jẹ́ kó wọn ó kú ni. Ìgbà tán ni kọ́mọdé ọmọ gbòmú kọ́ mọ̀ pé àti kó lé bàbá àwọn ló fẹ́ ṣẹlẹ̀ sóhun. Ǹjọ́ wa dáa ká wá sọ pé kéèyàn máa pọ́ ọmọ ìyá tiẹ̀ lọ́ máa lè. Tí èsì pé tí ọ̀dà lèèyàn sọ sí ìyá rẹ̀ o. Láti ìjọ tí mo ti rí wọ̀kí ní burúkú yìí, iwájú gbàdàjì gbàdàjì bíi gbàgùdá. Ọmọ àlè ọmọ burúkú ti yẹnà gíngí kọ́ ọ jẹ́ kó o mú gbogbo aráàlú ní jẹ tí ń mu lábẹ́ ẹ̀. Òun ṣe é fọ́lé òun ṣe é fàlejò kí lápè kó o kú sí á ṣèrò kúrò ọ́ bọ́ ọ bá kú ní èsè eru rẹ kò wúlò fún mi kò sí tí wọ́n fẹ́ eru rẹ ṣe. À ń gbádùn rẹ mòdòmódò rẹ àwọn tá à ń fún mu lélẹ́yìí ọwọ́ ọ̀sẹ̀nu kògbó kògbó ọmọ àlè ó ranù. Àlàmú Àlàmú kí ló dé? Irọ́ ni. Àlàmú ǹdẹ́lẹ̀ ọ̀gbọ́dọ̀ kú tẹlútẹlú ló kọ́ táwọn pé báyìí dímọ̀ bàlá ń pèsè ọ̀dàrà kẹrùkẹrù ló kọ́ táwọn pé àwọn ìyá mi òṣòro mọ́ni gẹ́lẹ́ yà jẹ́ ewé akínsẹ́ ló ní kọ́ yé ọmọ sọ́ọ̀kù ò ní kú bẹ́ẹ̀ dídẹ̀ bá ti kígbe dẹ̀ ọrùn máa dẹ̀ ara máa dẹ̀ ni. Irọ́ ni. Pírí báyìí ní ìṣègbẹ́gi lóko oko àgbẹ̀ ní gbàgbé dìde ọ̀run mi lò ní sùkúyè lórí òpóra ọ̀ká kan ò ní dùbúlẹ̀ òkú ikú ò ní pẹ̀tà lójú rẹ̀ ẹ̀ má tẹ̀rẹ̀ ń tajà o ẹ̀ má tẹ̀rẹ̀. Àlàmú Àlàmú Ẹlẹ́dùmarè ṣé wọ́n ló ṣe orí mi ti wá burú gbá èmi nìkan ṣoṣo ló wá kú báyìí. Ọ̀dà mo ti mọ̀ ìwọ Ẹlẹ́dùmarè kò ṣe léyìí o kì í ṣe wọ́n ló ṣe èé ṣe nǹkan burúkú báyìí. Àwọn ẹni ibi ẹni ibi ẹni burúkú àwọn ẹni ó ṣe pé gbàlú ìyànjú báyìí ó lè wá ṣoṣo kọ́ wá pé kí ni kò fi dá a lọ́lá kọ́ wá jálà mú nìkan ṣoṣo ló mú kó kí ló wò mí sí kọ́ jẹ́ mi gangan lọ bá mú sọ́dọ̀ ó dùn mọ́ mi inú jẹlé ìlọ. Ǹjẹ́ yóò ní jẹ àwọn nǹkan mọ̀dẹ àwọn ọ̀sìn wíwí ṣé yóò ní jẹ wọ́n báyìí? Ẹ ó kú tá a sì. Ẹbí balógun bí ìgbógi ajagun bí ẹrẹbẹ àjànú èyẹ tí rọ ṣàánú àgbẹ̀ ẹ̀bọ̀n láti jí mu sábà ogun làyà níbo ló ti wá ọlọ́ọ̀ni àbẹ́yàn níbo mo sì ń sọ o Elédùmarè ta ló tó bẹ́ẹ̀ ta ló fi ewé ẹ̀dùsù kọ níbo ta ń lè dẹ́rù rẹ̀ wò tó bá ti jẹ́wọ́ Elédùmarè kó jẹ́ ọmọ yé mi kó jẹ́ ọmọ yé mi tó bá jẹ́wọ́ Elédùmarè ooo ọlá igbó pẹ̀sùjọbí àṣàwòrán rẹ̀fẹ̀ kékeré ti fẹ̀ wá alámọ̀sìn amíkìrọ̀ ọlágbìnrin sásọ̀rẹ́ ọ̀sìngbùwà ògbónàjẹ́ àgànà ògún èrúwà ilékín òṣògomi ọ̀sùn yẹ̀gbẹ́ àwọn òde ọ̀tún ọlábíjọ àwọn òde ẹsẹ̀lú ooo báyìí yíga àwọn ọjà tójú ọ̀run sọgbódìjù ẹdùn gẹrẹ ọjà túnde ẹ lónìí gẹ́gẹ́ lójú òde ẹni tẹ́ ẹ ní tí n bá ti rí tí ń bí mi nú ni kí n máa wí ọ̀ya ikú àbúrò mi ló bí mi nú o Àlàmú ó dà.
Àlàmú, Àmọ́ ọ̀sẹ̀ yẹ̀ o, ọ sọ fẹ́mi pọ̀ ọ̀pẹ̀ tó bá ikọ̀ tó yọjú sí mi. Níjọ́ òní tó kú òní àyìn òní títí jọ́ mẹ́ta ó tún yọjú sí mi ni sọ wá yóò rí bẹ́ẹ̀.
Lóòótọ́ òótọ́ ni mo sọ bẹ́ẹ̀ pé títí ijọ́ mẹ́ta, ṣùgbọ́n iṣẹ́ ló gbomi mu níbi tí mo wà. Ní wíwá tí mo wà yìí, mo ṣiṣẹ́ tó ṣe pé gbogbo ara mi ní ro mí, ṣùgbọ́n ìgbà tí mo ti ní àdéhùn pẹ̀lú rẹ pé mo gbọ́dọ̀ wà.
Àlàmú ó tún bẹ̀rẹ̀. Wọ́n wá jẹ́jọ́ tí wọ́n ṣiṣẹ́ lóko tọ́rẹ̀ wọ́n ló ń sẹ́ ń bọ̀ lọ́dọ̀ mi ní àyìn. Nítorí ń gbìyànjú àti sọ fún mi ní ìsinmi pé o ti ṣiṣẹ́ lóko ó ti rì ọ́. Ọ̀ ní ráyè ṣiṣẹ́ ẹ̀tọ̀dọ̀ mi ní àyìn lọ́n sọ o.
Rárá o, rárá o,
Má gbẹ̀yìn wá o, má ṣeré kéré, ara mi ti kún dẹ́mi.
kì í ṣe irú wàhálà tí mo ṣe lóko, kì í ṣe kí n dé yàyín kí n má ṣe wàhálà ti yàyín, wàhálà tó kó ọ̀tọ̀, wàhálà tọ̀dọ̀ rẹ ọ̀tọ̀.
Ó ti tán nù mí. Ó ti tán nù mí gbà náà.
Ṣé mo gbọ́dọ̀ wàá má ṣe ni?
Kẹ́kẹ́ ni ọ tí ẹ gbọ́dọ̀ mọ̀ ṣe.
Kí n gbọ́dọ̀ má ṣe iṣẹ́ mi ni.
Bóun ni kí ló fẹ́ jẹ báyìí?
Ṣé tí mo fẹ́ jẹ lọ́wọ́ tí mo dé yìí?
Kí wọ́n mọ̀ rèé bọ́ dáná rẹ̀. A tó wá kò mọ́ bọ́ bá wá jẹun tán wà boyún ni wọ́n bomi ilé ìwẹ̀ fún ọ. Ọ̀tọ̀ mi ara ọ wà bẹ̀rẹ̀ sẹ́ ẹlẹ́ẹ̀kejì àṣemọ́jú wálé. Àlàmú tún ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ rẹ̀ yìí.
Irọ́
Ó sì mọ̀ pé gbogbo wàhálà tó ń fira rẹ̀ ṣe yìí gan ẹ̀mí rẹ̀ ò gbé.
bẹ́ẹ̀ ni òótọ́ ni.
Ọ̀dà ní sùn, jẹ́ ń bomi fún ọ, jẹ́ ń bomi fún ọ, ń bọ̀, jẹ́ ń bomi fún ọ náà. Ó ní olùwò omi, ẹ gbà mí, Àlàmú, dídé dídé ìwọ gbogbo èyí nítorí ọlọ́ èèwọ̀ Àlàmú, Àlàmú sígi sọ̀rọ̀ ikú lélẹ̀ o, èèwọ̀ èèwọ̀ Àlàmú, Àlàmú, ẹ gbà mí, yẹ Àlàmú, Àlàmú, ẹ̀yin ọmọ ìdá, ẹ̀yin ọmọ ìdá.
Ìyá wa.
Ṣẹ́rí, ẹ bá ń gbé ẹgbẹ́ ẹ̀nàwó ṣẹ́rí, ẹ wọ ẹ̀yin ọmọ ṣẹ́rí bó ṣe wà, ẹ tètè palẹ̀ rẹ̀ mọ́ kẹ́ ẹ gbé kíákíá báyìí ni o, ẹ má jẹ́ òtútù, kẹ́ ẹ gbé ilé wọn, ilé wọn kẹ́ ẹ lè bá ń gbé kalẹ̀ sẹ́nu ọ̀nà. Ẹ wò, ẹ má tẹ̀ gbé lọ ilé rẹ̀, ẹ má gbé lọ ilé ọ̀dọ̀ rẹ̀ o, ilé ẹ̀gbọ́n rẹ̀ Balógun, ibẹ̀ ni kẹ́ ẹ gbé sí, ẹ má jẹ́ òtútù, ẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Ìyá wa.
Ṣé wọn ò ní rí wa báyìí?
Kò sẹ́ni tí ó rí ìmúùmúná tó bá ní wọ́n rí ni wọ́n rí, ètò bá ní wọ́n mọ̀ rí wọn ẹnìkan ìrí bí dàdàngìrì bá lugi wọ́n fẹ́ kù ní èèwọ̀. Ó yá ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé. Kí ni ẹ ẹ̀rí tẹ́ ẹ fìlà rẹ̀ rẹ̀, mú tẹ́lẹ̀, mú tẹ́lẹ̀, mú fìlà rẹ̀ tẹ́lẹ̀, mú tẹ́lẹ̀, mú tẹ́lẹ̀, ẹ gbọ́dọ̀ rí àràpá rẹ̀ kankan ní àyìn níbo. Ẹ gbà mí, kí ló lórí burúkú ọmọkùnrin wá sí irú àsìkò tí ó fi tiẹ̀ kó bá mi? Irọ́ lọ pa, irọ́ lọ pa, kò sójú mi pa, èèwọ̀ ni.
Ìyálóde ìlú Kìsí, ó ti ń jakú wárápá ọjọ́ ti pẹ́, ọjọ́ ń jàbùtì ọ̀nà jìn.
Wọ́n ń tàn ọ́ dúró nígbà tí wọ́n ń sọ fẹ́mi kẹ́mi ó sì kanná lẹ́yìn ọrùn rẹ̀, tóun sì kọ̀ tó lóun ò ní já kanná lẹ́yìn ọrùn mi pé èmi àtòun làájọ lora wa gbó, kí n wá lè lọ nígbà tí ọ̀sẹ̀ mi kí n kọ́ ẹ̀yìn ìsìnbi ń tọ́ da aláyé tí ìdí ìbàjẹ́ lẹ́ẹ̀mọ́ wà sọ́wọ́ àgbò tọrọ sórí bó ṣe wà yìí, kò síbi tí ń lọ, kò síbi tẹ́mi náà ń lọ, àjọ lora wa gbó ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ń wò yìí, ikú nìkan ló lè yèmí rẹ̀.
Sàǹgbá ti fọ́, sàǹgbá ti fọ́, sàǹgbá ti fọ́. Wọ́n ní kúrò mọ́jẹ ọmọ jẹ̀dí kòtò àtàn. Ó ní wọn fẹ́ jẹ́ kó wọn lọ ibi tó wọn ó ti jẹ. Kó ọmọ kọjọ́ kú, mo sì sọ bọ́ sọ bẹ́ẹ̀. Àmọ́ tí wọ́n fojú rẹ̀ rí ìyálóde ìlú Kìsí, ń jẹ́ kó ọmọ pé sósó méjì ò gbọ́dọ̀ fojú kojú, ńjọ́ abáfojú ríjú, ńjọ́ náà lọ́jọ́ kú rẹ̀ dé o. Àdágbélé àdáre tí a sá, òdó gbélé ó ti retí gbé àti ọ̀rọ̀ sàlẹ̀sàlẹ̀ ìlú ní fáfẹ́ lẹ́yìn ìdẹ̀dẹ̀ ara rẹ̀ sà. Agẹ́sí wò lọ́ọ̀yà lóṣògèrè fọlùgbìlẹ̀dó, olùgbìlẹ̀dó lórúkọ tá à ń kófá, àjàgbìlẹ̀dó là ń pèsè ọ̀dàrà. Ábí gidigidi wọ̀lú lápògbó lákàyé lọ́jọ́ dúdú fojú káyé, ayé nílé tẹ òní dùn, ó ní irọ́ nípa, ó lè kéde ṣe. Ọjọ́ tẹ̀tẹ̀ bá ti fẹsẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀ nílé rẹ̀ tẹ̀ lọ́wọ́ ọmú rẹ̀ tẹ́ ọmú ọmú ọba ń jẹ́ kọ́ ọmọ ogún náà kan ṣoṣo tá a gbọ́kànlé òsì sọ́sàwùjọ omi òní náà lọ́ra yé mọ́.
Epo ọmọ ẹyẹ.
Kúlẹ̀ ìyá mi, mo ràn kí ni mo ràn lọ́jà jíjẹ́. Sọ fún mi kó jáde nílé.
Ẹ ń sùn nínú ìyẹ̀wò sì fẹ́ dà yín láàmú.
Èmi rẹ jú nínú ìyẹ̀wò. Kò sì fẹ́ sọ fún mi kó jáde. Sórí pọ́ ọmọ àlè ló fẹ́ yà.
Bẹ́ẹ̀ ni ìyá mi. Ìyá mi.
Ọmọ àlè tó ló yà ó kó tó yà. Tó sojú pé pẹ̀lú rẹ̀, tó sojú pé pẹ̀lú rẹ̀, ọba àlè.
Ìyá mi. Ìyá mi. Ẹ dákun ìyá mi. Ẹ dákun ìyá mi.
Ìwọ sọ fún mi pé ìyẹn bó ṣe sọ fún ọ tó, ìwọ ọmọ yìí, bó ṣe sọ fún ọ tó, bó ṣe sọ fún ọ tó, ó sì wá sọ ní.
Ìyá mi. Ìyá mi. Ìyá mi. Ìyá mi, ẹ dákun. Ẹ dákun ìyá mi. Ẹ dákun ìyá mi.
Bí ẹsẹ̀ yẹ ni là ń wò, ìwọ sọ pé ò ní wò, kó tó sọ pé ò ní wò, tó sojú pé pẹ̀lú rẹ̀, tó sojú pé pẹ̀lú rẹ̀.
Ìyá mi. Ìyá mi. Ìyá mi ọ̀.
Àwọn ọkùnrin tẹ̀ ń tẹ̀lé nìsín tó jẹ́ pé agbìnrin ẹsẹ̀ tó ṣòfò.
Ìyá mi. Ìyá mi.
Ó ṣe wá dá báwọn. Ọmọ jáde láti bí ọjọ́ mẹ́ta nínú ilé tí máa rí. Mo sọ pé òkùnkùn àlè rẹ̀ máa lọ.
Ìyá wa.
Ó tiẹ̀ dá báwọn. Mo ṣe pàdé rẹ̀ ń dà. Ọmọ mi dà.
Ìyá àwọn ọmọ yìí ń rọ ọmọ yìí.
Mo ló gbọ́ ọmọ mi sí. Láti bí látìgbà tó ti wá tó ti sọ òkúta sórí òrùlé tí mo ti bọ́ ọmọ mi wí ni mo ti wọ́ ọmọ mi. Ń bọ̀ ló gbọ́ ọmọ mi sí.
Ìyá, ìyá, láti ibi tí wọ́n ta tẹ́ sọ ọ̀hún mo ti fojú kàbẹ̀ nígbẹ̀yìn.
Ń bọ̀ ló gbọ́ ọmọ mi sí. Bá mi wọ́ ọmọ mi. Bá mi wọ́ ọmọ mi.
Ń rà bẹ́ẹ̀ ni.
Ó bá wọ́ ọmọ mi. Mo ní ó bá wọ́ ọmọ mi. Ó bá wọ́ ọmọ mi.
Arúgbó sogiri o, àkísà náà ló gbà rí. Elédùà, àdúpẹ́ ìbáwọn ọmọ wa náà rí, àdúpẹ́.
Dákun, dákun sé mi à látòórọ̀ sásìkò tó yẹ kó mọ̀ bọ̀rọ̀.
Lóòrò má bínú, eré tiẹ̀ náà ni mò ń sá. Wọ́n mọ̀ pé gbogbo ìgbà tó o bá ti pè mí pé àsìkò tó pè mí rẹ̀ pàdé, ara mi máa ń wárìrì ni. Ìfẹ́ tí sì ń bẹ láàrin èmi àti ẹ̀ ìfẹ́ ẹlẹ́yẹlé ni. Wọn ò gbọ́ kán lẹ́yẹlé ìgbónlé jẹ tó gbónlé mu ọ̀dọ̀ gbọ̀ngàn tó yẹ.
Mo ti dúró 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 látòní. Ó ti pẹ́ jù, ó ti pẹ́.
Ìyá wa ńkọ́?
Wọ́n ń bẹ.
Ṣé ìyá rẹ ò mọ̀ pé ọ̀dọ̀ mi ló mọ̀ ni?
Ń ṣe wá sọ fún ìyá mi pé mò ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
Ọ̀wọ́. Kí ló dé?
Ìwọ tó ń ro oko tó ń rodò, fún ọmọ gbọ́dọ̀ mọ orí àbá rẹ̀.
Kí ni ẹ sì sọ̀rọ̀ lára gbódóńgbó? Ìyàwó ọ̀sìnkín náà sọkọ ẹ̀ lójú yàjóyàjó. Gbogbo ọ̀rọ̀ tí ń kọjá lọ tí ń kọjá bọ̀ lọ́nà náà fi ṣe ìwé bíi tiwa iná rí.
Àmọ́ kò wá Ní tó bá tọ́ sí mi ló tọ́ sí mi.
Já mi ń bẹ̀ jàre, àbí òun ò lè ṣe.
Abisogun, irú ohun ìyàwó ló ń sùn lọ́sàn gangan yìí.
Ọ̀rẹ́ mi, bá a ló ti ń bọ̀, ó wà láburúkú wo ni mò ń láyé.
Àlá.
Bóò ni ọ̀rẹ́ mi?
Dáadáa.
Ń bá lọ́dà.
Irú àlá wo ló ń lága?
Wo kí á já mi kún di àlá tí mo là ń ja ẹ, ń bo ni wọ́n ń lọ.
Irú ìbéèrè wo nu? Asọ́tì ọ̀rọ̀ níjọ́mọ̀ mi gbẹ́nà. Oníbi àárín ìtẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni o, wọ́n yọ ọmọ pé ọmọ àlè ń dẹra, bọ́ bá bá ní lórí ìgbọ̀nsẹ̀ yìí ó sùn.
Bẹ́ẹ̀ ni. Èyí ò sùn.
Ìwọ náà wo gbogbo ẹni fẹ́lẹ́lẹ́lẹ́ ó ti sùn.
Lóòótọ́, ẹ̀kúnlẹ̀ rẹ̀ yìí ti ẹ̀dá, ó rẹwà.
Jáàmù jáàmù jáàmù. Bá àbá dágbà la bìkan rí, àmọ́ pé òṣàgbà la tó tó.
Kábíyèsí o, kábíyèsí o, mo yí kan tó, mo yí kan òsì, adé ò pẹ́ lórí, ẹṣin ọba yóò jẹ́ kó pẹ́ o, ẹ pẹ́ fún wa, ẹ̀yin olóyè, ẹ̀yin ló pẹ́ o, ẹ̀ ní mọ́jọ́ lọ́jọ́ lọ.
Àdáhùn.
Baálẹ̀ ìlú wa, ọkọ̀ ìlú, ìlú Ayédáadé, àwọn ẹlẹ́ni kí àwọn olóyè ká wá sọ fún yín wípé ọdún tí ẹ̀yin náà máa ń ṣe ní ilẹ̀ yìí ó wu àwa náà, ọdún ọba tẹ máa ń ṣe. Àwa wò pé káwa náà ní nǹkan kan pàtó táwa náà máa ṣe tó jẹ́ bí ọdún. Àmọ́ kì í ṣòòṣà lódò kí làbẹ́làbẹ́ ó mọ̀mọ́. Ìdí rèé tán fi ní ká kọ́kọ́ wá sọ fún yín pé àwa náà fẹ́ máa ṣe ó kẹ́ ẹ fàṣẹ sí i. Ìdí tàbí wá nù, kábíyèsí o.
Kábíyèsí o, ogbó àtọ́ yín, ogbó ẹ̀dẹ́ o,
Òjàre Balógun.
ogbó àkókò nìkó níbẹ̀ sí awo lótùfẹ̀ àlùgbólólógì ní máa lórí tiẹ̀ ẹ làpèrè bàbá yín gbé pẹ́ o, ẹ ló gbogbogbò, ẹ ló tọ́tọ́tọ́ o.
Ṣẹ ṣẹ.
Ẹ̀yin ìlú Ayédáadé, ńgbà mo ti rí iná mo ti ń wò wípé àìdédé rí ẹja lọ́gùn.
Balẹ̀.
Àmọ́ ìbéèrè tẹ wá béèrè yìí, ẹ ti mọ ohun tẹ́ fẹ́ sọ lódò ọkọ̀ ara yìí, àbí kí kábíyèsí mi ó mú àjọ̀dún lóríṣiríṣi kẹ wá fa èyí tó bá wù yín yọ níbẹ̀, àbí kí kábíyèsí ọmọ ọmọ náà ń bẹ̀ kí wọ́n fà kan lé lọ pé ẹ lọ rèé máa ṣerú àjọ̀dún báyìí o nílùú yín.
Rárá o, ẹ ṣe ní balẹ̀ wá tẹ̀ wò. Kì í ṣe báwọn náà ní làákàyè, ṣùgbọ́n owó ló pọ̀ lọ́wọ́ wọn. A ti rò ó, a ti forí korí, àwa náà ti fi kùn lukùn, a ti rí orúkọ tá a fẹ́ sọdún wa. Orúkọ tí wọ́n ní ká sọ, ọdún yọkọyọkọ.
Èmi náà yọ ọkọ nù. Àkókò mi dé.
Ẹ̀yin ará bí ọdún yàn kọ. Ẹ wo ohun ò faramọ́, n ò gbà, n ò gbà. Ẹ sì á máa sọ ọdún yàn kọ, ń bọ̀ láti ń ṣe irú eléyìí o. Ọdún yàn kọ lódindi ìlú. Ẹ parí apá kan, ẹ fi apá kan sílẹ̀ nù. Bẹ́ẹ̀ bá ṣe ń yan ọdún yàn kọ, ìyànkọ yànkọ, ẹ máa tún yan ọdún yàyà.
Kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí, mo jẹ́rìí yín.
Èmi ló yàyà.
Mo jẹ́rìí yín.
Èmi ló yàyà.
Àyà mi kọ́kọ́ já.
Ẹ̀fọ́ adáyàjá wa.
Ló yàyà.
Òótọ́ ọ̀rọ̀ ni kábíyèsí sọ.
Ẹ wo ẹ̀yin ìlú mòye, inú wa tó ń dùn, inú wa ò ní bàjẹ́. Ẹ̀rí lájọ́ máa gbẹnu wa kan. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin olóyè Ayédáadé, mo kí yín, mo tún ṣe yín pẹ̀lẹ́. Ẹ̀yin ọ̀tún Ayédáadé kọ́ rèé.
Rárá o kábíyèsí, àgbà kiri.
Àga kìíní. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bá ọ.
Torí ìgbà tí mo rí ọ náà, mo rí pé láti ọdún tó lọ láti rí olóyè yìí rán àyè gbẹ̀yìn ìgbà náà wá ṣe fàájì bí fọdún wa tá a ṣe nígbà náà. Mo wá rí pé ní àárín ọdún mo ṣàpẹẹrẹ o, mo ṣàpẹẹrẹ pé wọ́n rán ìkan àwọn ọmọ àwọn ọ̀gánmọdé ìlú wọn wá pé kí wọ́n wá kó ìsákọ́lẹ̀ fáwọn àyè láfi kọ́ ẹ̀ràn ìgbẹ́wẹ́ ti gbàgbé.
Balógun, o sì rántí.
Mi ò ní rántí àwọn gbàgbé.
Ó gbàgbé.
Balógun ò lè gbàgbé irú rẹ̀, kò lè gbàgbé irú rẹ̀.
Kò lè gbàgbé. Ọjẹ́ra lọ́jọ́ tá à ń wí yìí.
Kábíyèsí, wọ́n gbọ́dọ̀ mọ̀gbà tí mò ń lọ torí níjọ́ yẹn mo dìídì lọ bá wọn níbi tí wọ́n ti mẹ́mu yó tí wọ́n forí kọ́ sí báyìí pé èmi ti ń lọ ó wọ́n lè mọ̀ pé wọ́n ti rí ilé o.
Èyí ó pọ̀ jù, èyí ó pọ̀ jù, èyí ó pọ̀ jù.
Ẹ má bínú, ẹ má kọ́ lè mọ̀ pé mo wá.
Àìtún rántí eléyìí ò mọ́.
Ẹ má bínú olóyè.
Ẹ̀yin ẹ wá bá ń jíṣẹ́ fún Olúgbadé. Ẹni mo kí i, mo yìn ín, inú mi sì dùn pẹ̀lú gbogbo ìgbésẹ̀ rẹ̀ torí ẹ̀yìn baálẹ̀ ìlú kan bí ọba bòmíì ni. Ẹ wò ó, eléyìí tí ẹ wá sọ yìí, àṣà tó dáa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báwọn ní máa ń mú ìdàgbàsókè wọ̀lú. Wọn ò sì ní sọ pé torí ẹ jowú mi, torí ẹ kọ́ṣe dáadáa lára wa nínú ìlú ni. Ẹ bá ń kí i. Kẹ wá sọ fún un pé ẹnu ẹja kéré báyìí, ẹnu ẹja tóbi, ẹnu ẹja ò kì í wó mi tiẹ̀ tì lámù, ẹ ní wọ́rẹ̀tì nínú ìlú yín. Ẹ̀yin ìlú mòye. Ẹ wá bá ń sọ fún pé mi Àkànní Òkìkí Adé ọmọ níyà mi bí wípé mo fi tọwọ́ tẹsẹ̀ mi, gbogbo ara mi báyìí ni mo fi fi sí.
Kábíyèsí o.
Alákẹ́, Alákẹ́, Alákẹ́. Níbo la lọ? Alákẹ́. Alákẹ́. Ọlọ́kọ ni.
Olóko ìyá mi ló rán mi mo lọ gbégi wá.
Àwọn tó ń sọ̀dá o.
Kí mo sọ ẹ́ fún?
Ṣé bá a jọ lọ sí ilé ọdún ọba ìlú Kìsì ni? Kí ni kátà bá bọ̀ bẹ̀? A ní tá a bá ti dé káwọn ọ̀dọ́ ìlú yìí káwọn á jíròrò lábẹ́ igi ọdán. Àwọn yòókù tí ń dójú ẹ̀wọ́ ọmọ wa wò. Àwa lọ lóko oko kí lọ lọ.
Mo bẹ ọkùnrin.
Bàbá ọmọ wa dàbà ẹ̀.
Ojú rẹ̀ tí wàá lè bá òun. Ọ̀rẹ́ mi, má bínú àlá.
Mi ò bínú.
A ti dá ọ dúró.
Mo ò bínú.
Ojú rẹ̀ yìí wá lè.
Mo ò bínú.
Má bínú.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ti bínú sí mi, ẹ má bínú, ẹ dákun, ìyá mi mọ̀ ló rán mi sẹ́ látòwúrọ̀, ẹ má bínú, mo ò bínú.
Ẹ dákun ẹ̀yin ọ̀rẹ́ mi, ọdún ìyọkọ̀ ọdún yìí bó la ṣe ṣe?
Ọdún ìyọkọ̀ ọdún.
Bẹ́ẹ̀ni.
Àyàn, àmọ́ mi ò bá yín ọkọ nílùú yìí o.
Níbo ló ti wá yan ọkọ?
Ìlú Kìṣí mo ti fẹ́ yan ọkọ.
Ìlú Kìṣí. Ẹ ọ̀rẹ́ mi. Tọ́wá lọ lóríire ọ̀hún ní ìlú Kìṣí.
Àti pé ta ni gèlè rẹ fẹ́ wọ̀ lórí nílùú Kìṣí ohun tó fẹ́ fẹ́?
Ṣé wọ́n fọ́jú ni? Àbò fi nǹkan bojú. Ó mọ̀ kọ́ ọba ń bẹ nílùú yẹn ni. Ọmọ ọba ìlú Kìṣí gan-an ni mo fẹ́ fẹ́.
Ọmọ ọba Kìṣí.
Ọmọ jàjà máa lọ.
Àríkẹ́, gbọ́ná, ṣé bá ṣe jókòó tá a mọ̀ wò rèé látàárọ̀ tá a ti jókòó síbi èyí Ládìpọ̀ tá à ń dúró dè àárí látàárọ̀, ó sì mọ̀ pé mi níṣẹ́. Bí wọn bá sì tètè lọ ṣiṣẹ́ tí ìyá mi rẹ̀ báyìí fi lè dáhùn pé wọ̀kọ́ ni wọn ó bu èmi ni wọ́n mọ̀ sọ̀rọ̀ sí.
Dákun mọ́ bínú. Ìwọ náà kúkú ti mọ̀rọ̀ Ládìpọ̀. Bẹ́ẹ̀ ni ó wá rí yín láàárọ̀, ó dọ̀sán kí Ládìpọ̀ ò tó dé. Bẹ́ẹ̀ ni ó wá rí yín lọ́sàn-án, ó dàṣálẹ́ kí Ládìpọ̀ tó dé.
Dákun mọ́bìnrin yóò tó bá wa ní ìsìn.
Orí kódà ọmọ ọkọ ni kò ń sọ màlè, òun náà ní bọ̀.
Àríkẹ́ Àríkẹ́ mi, ó tún náà tí a tutù ọ̀pọ̀ báyìí.
Rọra o, àmọ́ ṣubú o, pẹ̀lẹ́.
Owó dákun sí èmi jàre, káròdù àsùn kí lára lè fẹ́ mu látòrọ tá a ti dúró dì ọ́.
Ṣé bọ́ọ̀ mọ̀ pé òòṣà nìyá? Ẹ́ ìyá mi rán mi iṣẹ́ mi, mo sì bọ́lọ̀ kọ́kọ́ ṣe ti ìyá mi mọ́ kí n tó wá bọ́ yàn yín lóòótọ́ mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ó dáa, ó dáa. Ẹ rí, ẹ wá mọ̀ pé o.
Rọra ń bẹ̀ wọ́n, rọra rọra o.
Èmi ń relé.
Ẹ Ládi, ó ní òun fẹ́ rí mi pé ká pàdé létí odò.
Lóòótọ́ ni èmi mo ní wá dóde mi lódò yàn yín lóòótọ́. Àríkẹ́, ẹ̀rù rẹ̀ ń bà mí. Ẹ ṣé lóòótọ́ ni pé kò tí ì sọkùnrin kọkùnrin kan tó sí ọ lásọ wò?
Ṣé òun ló wá mú kàǹkàkàǹkà tó bá wọn? Ẹ Ládi, ṣé òun àmọ́ ọ̀tọ̀ ni? Wọ́n ní kò tí ì sọkùnrin kankan tó tí ì sí mi lásán wò báyìí.
Ọ̀dà tó bá wá jẹ́ bẹ́ẹ̀. Èmi Ládìpọ̀ mò ń ṣèlérí fún ọ pé ó di alẹ́ ọjọ́ ìgbéyàwó wa kí n tó lè sí ọ lásọ wò.
Ẹ ṣé lóòótọ́?
Nítorí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo fẹ́ kí eléyìí ó jẹ́ ògo àwọn òbí rẹ, kó sì jẹ́ ògo fún àwọn òbí tó bí èmi náà lọ́mọ pé mo bá Àríkẹ́ ń lé o. Ẹ ìyá nìkan kọ́. Ó ní aṣọ kan tí mú lọ fún ìyá mi tí ìyá mi ò rí báyìí tí ó fi mọ̀ pé lóòótọ́ ni mo bọ́ ń lé. Wọ́n wá gbé oúnjẹ kan wá fún ọ. Ìyá mi rẹ náà gbé oúnjẹ kan náà wá tájọ jẹ. Ìyún ni pé ògo ìdílé wa àwa náà a jẹ́ kó búyọ, a sì jẹ́ kó tayọ.
Lóòótọ́ ni o, ó kú làákàyè, lóòótọ́ ni o Ládi.
Ẹ kú odò.
Àlàkẹ́ kọ́ o.
Àlàkẹ́ ni.
Àlàkẹ́ ẹ Àlàkẹ́ èmi lọ ṣé láti ìlú ayédùn lójú tún wá bí.
Mo ní wáwẹ̀ náà ni.
Ó ní òṣèré wa. Ṣé òṣòdò ní ìlú Ayédáadé mọ́ ni?
Ó yà ń lẹ́nu odò tó bá ń gbàràǹgbàrà nínú Ayédáadé, ó tún wá sí ìlú wa nílùú Kìsì ní àyè.
Wo mo fi Àlàkẹ́ lẹ̀. Àlàkẹ́, ṣé bí ìlú Ayédáadé ṣe tóun? Mo mọ̀ pé ọkọ ló wá wá sílùú Kìsì o. Òòrọ̀ ọkọ lọ́hùn ni àbí èmi ni mo ń ṣe ọ́.
Nkúkú tí ì rí, àmọ́ ìbẹ̀lẹ́dù elédùà kó jẹ́ ẹ̀rọ kan bíi tàríkẹ́ yìí, ó wù mí pọ̀.
Ó sì rí.
Ó rí i sọ̀rí, ìwọ ni kó o belé dùà, kó yan olóríire ọkùnrin fún ọ, kó wá belé dà rẹ̀, kó yan ọkọ gidi fún ọ bíi ti Ládi mi. So ti gbọ́.
Wo èmi nígbàgbọ́ pé bí Elédùà ṣe wà lókè yìí yóò jẹ́ kí wọn náà pàdé olóríire bíi Tàríkẹ́ ni.
Àṣẹ o, àṣẹ.
Èmi ní ṣe yẹn gbójú yín sọ̀rọ̀.
Ẹ dákun sẹ́wàá ọmọ òwe mi àti olólùfẹ́ mi ni. Ẹ lọ.
Ẹ máa wẹ̀ náà.
Ó tiẹ̀ dá a bá wọn. Ládìpọ̀. Àríkẹ́ látàárọ̀ wèrèwèrè gbòde bí tí ń sakọ ní ń sabo. Ẹ kú ònú ilé látàárọ̀ lónìí, ẹ lọ fábí ẹ̀mí ìyá aláró. Ẹ wò bàtà ẹ ti lọ, ẹ wò bàtà ẹsẹ̀ ń bọ̀ tó sì dáa. Gbogbo tó yẹ kí wọ́n bẹ̀ mí sẹ́nu ilé ọkọ̀ ọ̀sẹ̀ kankan nù rẹ̀ ọwọ́ á lọ fábà wọn. Ìjàkùmọ̀ ìrìn di ọ̀sán ẹni abíire ìrìn ìrù.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú ìyá wa, ẹ wò ó kò sì rí báwọn náà níbi tá a lọ pẹ́ wa díẹ̀ yìí, àmọ́ gbogbo ohun tẹ́ ẹ ní kó ṣe pátá gbogbo ẹ̀ ní ìlọ ṣe tá a bá ti dé nílé.
Ẹ sá rọra díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ o, ẹ mọ̀ ṣeré kéré o, torí bẹ́ẹ̀ yẹn bá ṣeré kéré eré kéré a máa doyún kóyún, oyún kóyún ní ìsìn ìdọ́mọkọ́mọ. Ká ẹ mọ̀ ní tẹ́ ń bá ń ṣe, ó ti fi hàn mí, mo sì ti mọ̀, mo ti gbọ́ tọwọ́ tẹsẹ̀.
Ọ̀dà
Àmọ́ iye obìnrin ni kí wọ́n bá ń lé níjọ́ tí wọ́n bá gbé ìyàwó báyìí, ògo ni fóǹgò, ògo ni fáwọn tó bí. Ẹ mọ̀ ṣeré kéré o.
ọ̀dà ìyá wa, ọ̀dà ìyá wa, ọ̀dà ìyá wa, ẹ ṣeun ìyá wa, ọ̀dà.
Díẹ̀díẹ̀ o, kàkàrí oúnjẹ ń bẹ ń lé, ẹ sóríire.
Ládìpọ̀, Ládìpọ̀, gbóná, kí ló dé tó máa tanra rẹ báyìí? Sóbìnrin náà ló gbélérí tó ń kaláyè yìí báyìí.
Òun náà ni o.
Èmi Abísógun wo èjìká mo gbọ́rọ̀ obìnrin sí o, tó bá ti di bákanbákan kí a mo ti yé aṣọ mi dànù, mo ti gbóko bòmí lọ. Obìnrin náà lọ wá gbé lẹ́mìí báyìí. Ó gbóòwe ẹ bàbá wa ni wọ́n ní téèyàn bá torí síkí níbi kú, Ẹgbẹ̀tàlá òjì gọ́ọ̀bì ọkọjá lórí ìsàárè rẹ̀. Ọjọ́ ṣe bí ọkùnrin. Ọmọ tá a sì ń wí ní ìsìn, ṣé ọbẹ̀ lè pé ẹnìkan kò tí ì sí lásán wò rí?
Abisogun pérépéré o, kò tí ì sẹ́ni tó balẹ̀ ọba jẹ́, kódà èmi gangan tí ì balẹ̀ ọba jẹ́ o, n ò tí ì gbà balẹ̀ rẹ̀ rárá, nítorí pé alẹ́ ọjọ́ ìgbéyàwó wa mo fẹ́ sí lásán wò.
Ẹ dákun, ṣé àwọn babaláwo ni wọ́n wò ṣe burú ẹ̀fọ́ ni àbíbó?
Irọ́ o, kò sẹ́ni ó dífá fún mi, fúnra mi náà mo dáfá rẹ̀.
Ọ̀dà sóò lè búra sí, sóò lè búra sí.
Mo lè ṣépè sí o, kódà tó bá lè mú mi lọ sílé agbára bàbá rẹ, wọ́n ṣe pé ń bọ̀ ẹ̀wọ̀n náà.
Dájúdájú ọkùnrin ni ọ.
Ọ̀sẹ̀
Ọmọ tó o sì ń fẹ́ yìí náà á Àríkẹ́ ọmọ dáadáa ni.
àwọn ọmọ tó dáná.
Èmi náà fẹ́ yọkàn rẹ wò pé bọ́ yóò nífẹ̀ẹ́ rẹ̀ lójú àmì àbó ò nífẹ̀ẹ́ rẹ̀. Èbó lẹ́nìkan kò tí ì sí lásán wò. Màáyún náà ti dà, èròǹgbà yín kẹ́ ẹ sọ pé ọjọ́ ìgbéyàwó lẹ́ẹ̀tọ́ fi nǹkan.
Wọ́n náà ti bá fọwọ́ sí. Ó ti fọwọ́ sí.
Ní téèyàn fi máa mọ ọmọ gidi ni. Ṣèbọ́dọ̀ lójú pẹ́ nìkan kò sí lásán.
Wò ó, inú mi ò dùn dáadáa.
Kí ló bà inú rẹ jẹ́?
Ọ̀rọ̀ rẹ náà ni jàre. Mi sì ò tí tó kí n ṣe ọ lásọwọ́ látijọ́ tá a ti ń gbé àníyàn wá yìí.
Má gbé yẹn wá o. Sọ mọ̀ pé mi àti ẹ ti jọ ní ọ̀rọ̀ àjọsọ pé tó bá di alẹ́ ọjọ́ ìgbéyàwó wa.
Lóòótọ́ ni a sọ bẹ́ẹ̀, àmọ́ ó sábù mí kí n lọ kí n bọ́ ṣeré ẹ̀fẹ́ tàbí kí n ṣe ọ lásọwọ́.
Ó mara dúró ni. Tó bá ti dojú alẹ́ ìgbéyàwó wa, ó ṣe ló wọlé.
Lóòótọ́, lóòótọ́, inú mi sì dùn.
Mo fi dá ọ lójú, mo dá ọ lójú.
Yẹtí tó sì lò wá lòye ó sì àwù mí o. Tíyà mi náà ló ṣe fún ọ.
Onílẹ̀kẹ̀ ìyá mi ló bá ń hùn.
Ìyá mi sáà ń tún ọ ṣe ni, inú mi kà sí máa dùn.
Àbí o. Ládìpọ̀, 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 Ládìpọ̀. Mo máa sómi ní àyìn. Ládìpọ̀, Ládìpọ̀, Ládìpọ̀ mọ̀mọ̀ ṣeré kéré. Ládìpọ̀, Ládìpọ̀, èmi ló dé. Ládìpọ̀, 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 Ládìpọ̀.
Má lọ o, má lọ, má lọ o, má lọ.
Ládìpọ̀, Ládìpọ̀.
Ẹ ò gbọ́dọ̀ lọ, má lọ bí kọ́kọ́ mo ti ká ọ. Má lọ, ó yá máa gbé ẹran tó gbélé, ó yá máa gbé.
Èmi kò mọ̀ pa
Ìwọ ni ìwọ àti balẹ̀ ń bẹ ní àyè. Tètè máa gbé, máa gbé ẹran tó gbélé, ó yá máa gbé.
Dákun, èmi kò mọ̀ pa, dákun pa mí lé mọ́ pa mí.
Nìkẹ́ni. Àwa sórí bí mo ṣe ń lọ yìí, gbogbo àwọn ará àbá ni ó lọ pè ní ìsọfún. Kò sì máa ń wo èmi kọ́kọ́ mo rí ọ. Sórí Abísógun, ńṣe ló ń wù ọ báyìí, ojú méjèèjì báyìí mo fi.
Abísógun.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Dákun, èmi kò mọ̀ pa.
Nìkẹ́ni. Ẹ̀ tó bá rí bẹ́ẹ̀, ó lè jẹ́ ká máa lé Abísógun ká tètè máa lé lọ. Etí bá ṣe yẹn bó ṣe ń lọ yìí, mo mọ̀ pé gbogbo aráàlú ló ń lọ pé ó ṣe é ó ṣe é.
Àtọ́kẹ́, Àtọ́kẹ́, ṣé ilé ò tí ì mọ́tọ́ láàárọ̀ yìí láti mú ọwọ́ kọ́ gbá gbogbo lẹ́nu ilé yìí? Ó fẹ́ kí n máa tẹ̀lẹ̀ kà sí kiri inú ilé. Orí rẹ ni kò ọbẹ̀, ẹlẹ́dàá rẹ ni kò ọbẹ̀. Bàbá sì kí ọ pé bóò ní sọ jíire, ó lọ jíire. Ṣé ní bá jí láàárọ̀ tí ọmọ wọ̀ kan gbálẹ̀ sọ́tọ̀ jíire? Nǹkan tí mo lè rán ilé tí nìkan ló ń jẹ. Ọ̀rọ̀ ẹ̀yin ọmọ ẹ̀ mọ̀ sún mi nínú ilé yìí o. Orí yín ni ò pé. Oúnjẹ sá. Kí ló dé? Ládìpọ̀. Ìwọ tún ni. Dákun dúró ná sókun nǹkan mi bẹ̀ ni. Ṣé wọ́n ń so ẹran mọ́ran kíkọ́ kankan pa ni? Àbí ọ̀ràn yẹn wà ń bẹ̀ ní sẹ́mi mọ̀pọ̀ ni? Ọ̀ lọ sẹ́kùlé ẹni ọ̀pọ̀ ọkọ rẹ wájú ìta rẹ̀ kọ́ lọ rè mọ́ sunkún bí eléjì. Kí n tẹ̀mí rẹ ti jẹ́? Ṣọ́ọ̀kù tó ti kú ká máa bá láàyè wíjọ́ ni. Wọ́n má dẹnu ọ̀nà mi ní àyín mọ́ o. Bàbá fẹ́ kí n tún tún ọ pa. Torí mi kí mo pọ́ tẹ́lẹ̀. Lóòótọ́ ìwà àtọmọ mi fẹ́ràn ara yín. Ó lè fọ́mọ tèmi mọ́. Ó ti dòkú, ó ti dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ó ti da àgùntàn jẹmọ̀jẹmọ̀, ó ti da lẹ́ẹ̀mù sí jẹlẹ́gbẹ̀ẹ́ ògiri. Lọ́ọ̀rẹ́ sùn kan fọ́ọ̀rọ̀ gì gbàgbé. Kó wá jẹ́ mi jáde. Nígbà tí ẹ ṣàfihàn, ó sì àmọ́ sunkún orí burúkú kì í ti ṣe. Kíni? Kíni? Kí Fi lọ́nú ọ̀rọ̀ tó wà lẹ̀ tọrọ lanu kalẹ̀ nísìn ọ̀ngbọ́n tí mo ń sọ sọ ọgbọ́n tí mo wí ni. Tí ẹ gbọ́ gbọ́ kọ́ ọmọ gbọ́ mi mọ̀. Wọ́n mọ̀ wọ́n faṣọ tiẹ̀ lẹ̀ wọn ò ní rán bí ó ti ya tẹni ẹlẹ́ni wọ́n mọ̀ rán. Gbọ́n tí mo wí kọ́ ọmọ gbọ́ mi mọ̀. Ó sì àwa wo mọ́ mi kankankan ọ máa sunkún olórí burúkú kan nínú ilé mi. Ètò tún ọ̀pá ní bàbá wa sunkún wèrè kan yà yìí torí mi kí mo pọ́ ló sunkún bí wọ́n ti pọ́ lọ́hùn.
Nǹkan tí ń ṣe ìyá wa. Àbẹ́ẹ̀rí ìyá wa, wọ́n ń dásọ̀. Wọ́n ń dásọ̀ bí òkú. Etí mi kọ́kọ́ yẹn gbọ́ yìí, ń sọ fáwọn yòókù yìí.
Tóun tóun tóun
Ẹ̀gbọ́n mi.
Ẹ dákun, kí ló sí ọ?
Ẹ wò ẹ̀gbọ́n mi, mi ò rí oorun sùn tílẹ̀ fi mọ́.
Kí ló tó sùn?
Ẹ wò, ohun Ládìpọ̀ ni mo kàn ń gbọ́ tílẹ̀ fi mọ́. Ládìpọ̀ ni.
Kí ló sì wà tí Ládìpọ̀?
Kò sí kankan tó wà láàrin wa o. Kọkàn pàápọ̀.
Àwọn wí náà. Mo wí. Mo wí.
Ẹ wò ẹ̀gbọ́n mi, kò rí bẹ́ẹ̀ ṣe ròyìn o. Lóòótọ́ lèmi náà fi ojú mi méjèèjì mo fi rí o. Nígbà tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n mi lọ́wọ́ nínú ẹ̀ o.
Sọ́tàn ìwọ àtọ̀rẹ́ rẹ tí mo rí yín báyìí, tí mo fojú mi méjì rí yín báyìí, ńgbẹ́ tẹ́ pè mọ̀, tẹ́ pèrò, tẹ́ paládìpọ̀, ẹ kọ́kọ́ Ládìpọ̀ tó lọ sọ ó lè ráyè sùn. Ibi tí ròyìn dé, ibi tí ròyìn dé, nínú ọba wa yìí, nínú ọba wa yìí. Wò ó sọ̀rọ̀ bí mo ṣe ń lọ yìí, bí mo ṣe ń lọ yìí, bí mo ṣe ń lọ yìí, inú abúlé ni mò ń lọ. Ẹ̀rẹ́kun, mo ti rí Ládìpọ̀.
Ẹ wọ ẹ̀gbọ́n mi dá. Ẹ̀gbọ́n mi má ṣe.
Kábíyèsí o. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ tó bá ń dun awó yẹ kó dun fá. Ọ̀rọ̀ tó bá ń dun oníṣègùn ó di dandan kó dun ọ̀sán yìí. Ṣe lèmi rò pé ohunkóhun tó bá ti ń ṣe abọ́yadé mi, gbogbo ọlọ́ya wa ló yẹ kó máa ṣe. Ẹ má dá mi dá ọ̀rọ̀ ìlú yìí, inú mi ò dùn, bẹ́ẹ̀ lọ́kàn mi ò balẹ̀. Wọ́n ní pẹ́pẹ́ sí ìsìnkú ọ̀run, ó ń tọ́jú léka, nígbà àwọn ẹlẹ́ni láàmú lẹ́ẹ̀dẹ̀, ó tún gbójú gbóyà, kò ní jẹ́ kí mi gan fojú kọ ọrùn lágbàlá mi. A sì wàá jókòó aláǹtòlú. Tó dìgbà tí ìsìnkú bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú bọnú ilé àwọn aráàlú tí wọ́n kó pọ́npọ́npọ́n, tí wọ́n kó kùmọ̀, tí wọ́n jẹ́ kẹ́ fẹ̀dọ̀ sórí òróòró, kẹ́ tó mọ̀ kó yẹ ká jọ wá nǹkan ṣe sí i. Ẹ dá mi dá, ẹ ti dá mi dá jù.
Kábíyèsí, kọ́mọ́dé ìgbà tí mo mọ̀ ìyá mọ̀ ni lóru ojú òní, àfi bí ìgbà tí kì í fẹ́ wọlé tọ̀ mí. Lẹ́yìn pọ̀ ni o, kò jẹ́ èso ẹkún yìí ni ẹkún yìí o, àfi bí ìgbà tí wọ́n gbẹ ní lọ́wọ́ ìgbére, ẹni ò sì mọ́ ń pàkú láti pọ̀ o, wọn ò mọ́ ń pàkú rẹ o.
Ó kàn sí wọ̀ náà.
Ọlọ́dọ̀ mi o.
Ó tán.
Ó dorí ọ̀nà ọlọ́jà. Kábíyèsí o.
Àríkẹ́, já gbàgbé ohun tó ti kọjá lọ, ká mú nǹkan tuntun míì ṣe. Nítòótọ́ Ládìpọ̀ ti lọ bó ṣe lóun ó lọ. Ìwáyé adigbọ́nà kú ọjọ́ táwọn bí èèyàn bá ti wádìí ẹ̀ jù lọ kí mọ̀. Ọ̀rọ̀ ìfẹ́ tó sì ń wò yìí, Olódùmarè ò fààyè ibi tó wà ẹnì kankan, torí góńgóri ẹ̀mí ló máa ń wà. Yá gbàgbé lórí ti Ládìpọ̀ tó lọ, ká wá nǹkan tuntun míì ṣe. Ṣé kí wọ́n tán ọ? Àríkẹ́, òun mi, ìfẹ́ rẹ wà lókàn àyà mi. Òògbọ́n tí wọ́n ní ẹṣin sunwọ̀n lágédéńgbé, màálùú sunwọ̀n lẹ́gbọ̀rọ̀. Ìyàwó ṣìgínní sọkọ ẹ̀ lójú yàjóyàjó. Rántí pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Jẹ́ á gbà f'Olódùmarè, ká gbà pé bí Ládìpọ̀ ṣe kọ tiẹ̀ ló ṣe lọ. Kàdániwáyé ọba ní foríjì.
Àmọ́ tá a bá fi ilẹ̀ lẹ́nu ewúrẹ́ tó, Àríkẹ́, ó wù mí, mo fẹ́ fi ọ́ ṣaya. Ìfẹ́ rẹ ti sọlẹ̀ sókan àyà mi. Èmi náà fẹ́ kọ́ fàáfẹ́ mi ó mú ọ lórí ẹ̀mí, kémi rẹ ó di koríko sọ ara wa.
Ah, kò lè ṣeé ṣe. Ah, kò lè ṣeé ṣe o.
Àríkẹ́, ó yẹ kó sọ bẹ́ẹ̀. Àmọ́ àríró eléyìí a fi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Níran Yorùbá, adé ìkú kí wọ́n dẹ́yìn ẹnu. Ojú wọn ṣe
A ní kò lè ṣeé ṣe. Ah, ara alẹ́ ní mọ̀lámọ̀dì wèrè lára tó pé wá nígbà wo lọkọ àfẹ́sọ́nà rẹ̀ kú tán. Ah ah. Ah, kò lè ṣeé ṣe.
má wí bẹ́ẹ̀ mọ́. Mo fẹ́ kó ro dáadáa. Àsìkò tí òdòdó ìfẹ́ rẹ tó gbìnàyà lọ́kàn mi, èmi kò jọ tán lọ́kàn kó tó di pé yọ rẹ̀ dànù. Ládìpọ̀ ìṣọkọ rẹ̀, torí tó bá jọkọ tó lódùmarè yàn fún ọ ni, ó ṣeé ṣe kí wọ̀gán ti finú ṣoyún kó o fẹ̀yìn gbọ́mọ pọ̀. Èmi Abisogun lolódùmarè lọ́ra ẹ̀mí rẹ dúró dè. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo fẹ́ fi ọ níṣu lọ́kà ni o. Gbogbo ìgbà yòówù tí ń bá ṣègbéyàwó pẹ̀lú rẹ, tìlù tìfọn ní ọ̀jẹ̀ táyé ọ̀gbọ̀ tọrọ ọmọ. Ó wù mí kó dáyà lọ́dẹ mi. Kárí, kárí, kárí.
Níbo ló ń sá lọ?
Ládìpọ̀,
Fọkàn balẹ̀, má sá fún mi.
èmi kọ́ ni mo pẹ́ ọ́, èmi kọ́ ni mo pẹ́ ẹ̀ Ládìpọ̀.
Àríkẹ́, fọkàn balẹ̀. Lóòótọ́ àwọn kọ́ ló pa mí. Àmọ́ bí gbogbo ẹ̀ ṣe jẹ́.
Ládìpọ̀, Ládìpọ̀ má lọ. Ládìpọ̀, Ládìpọ̀ má lọ, má lọ, Ládìpọ̀.
Àríkẹ́, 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 ìwọ ọmọ ìṣèṣe pọ̀ fẹ́ pa mí báyìí. O tún ti ń rí Ládìpọ̀. Kí wọ́n ná sí òsì nǹkan mi ń bi ọ̀rọ̀ wo àti Ládìpọ̀ rẹ̀. Ṣé ẹ mú lẹ ni? Àbí kí ló wá dé báyìí?
Ìyá mi, Ládìpọ̀, Ládìpọ̀.
Tí kọ́ńdọ̀ bá kú àṣà lọ́kùnrin rẹ sọ̀ǹgà rẹ. Ọ̀ mo ti mọ tí ń ṣe fún ọ. Ọ̀rọ̀ rẹ ti yé mi. Sórí gbogbo òríkùnrin tó ń rí ńgbà tí ń bá ya ọ́ lójú báyìí, tí mo yọ kúrò lójú rẹ, mélòó lọ rán láàyè náà débi tó mọ ọ̀rọ̀ kù. Nígbà tí ń bá yọ kúrò lójú rẹ, bọ́ọ̀ tí ẹ fẹ́ rí gan ò ní rí mọ́. Ò ní kófìrí rẹ kò tẹ̀ ní dé gbèrègbèrè ibi tó bá wà. Lọ́nà ṣokùn nǹkan mi ń bẹ fún ọmọ ẹni. Mo ní ẹni tó ti kú ti kú. Ìwọ tó wà láyé ni kò ọmọ sẹ̀mí àyè. Àbí sígbà tí ìṣe pé wà á ti ẹ múlẹ̀. Ó ti kú kọ́ lọ rẹ fọwọ́ rọgí ìgbàgbé. Òun náà fọkàn lọ. Kí ló wá dé ńgbà tí ìsàyàn lé? Wọ́wọ́ ìwọ ọmọ ìṣọ́ ara rẹ o. Má sọ mí dolórí burúkú o. Má jẹ́ ń gbórúkọ burúkú ládùúgbò o. Mo ní kó ọmọ kan kú ọkọ ronú kọ ọwọ́ ọkọ mi. Bọ́kọ̀ kan bá kú ọkọ mi lèèyàn máa fi òun náà mọ̀ pé o ti sojú o ti sẹ̀yìn fóun. O ti ṣe tó yẹ kó o ṣe ìwọ sì kọ́ ló pa. Kí ló wá dé tí ọmọ wa dọ̀ láàmú tí ọmọ nílé ayé rẹ̀ la? Àwọn ọmọ olórí bọ̀bọ̀ ìgànbọ̀ ni wọ́n wà náà. Nígbà bá di pé yẹ̀kẹ́ dá jókòó tí ń dá ronú ní ọmọ rírì kúrì. Bá wá jẹ́ pé wọ́n kó jókòó tí ọ tí wọ́n ń bọ́ sọ̀rọ̀ tàkùrọ̀sọ sí yàrá yẹ̀ wá jókòó tí ọ. Oúnjẹ èmi ni wọ́n sàn jẹ sáwọn òwúlò kankan. Wọ́n gbádùn mi lónìí. Ó já dìde ìfọ̀ nílé. Dìde tó wọlé wá fún mi gẹ̀rẹ́. Ìwọ dìde dìde dìde. Alákòóbá àwọn rádaràdà kọ́sà jẹun ni. Wọ́n bá pé wọ́n mójútó sáwọn rírì kúrì.
Àwòrán kò rí báyìí lójú gbogbo ó ti ń sú mi o. Níjò ní yọjú sí ìyá gan-an tí ìyàwó mọ̀ pé mi lọ́kọ rẹ̀.
Abisogun, wọ́n ti yọjú sí ìyá mi ní ìsinyìí. Torí mi gan alára fúnra rárá mi, mi tí mọ bí ń ṣe bá ìyá mi sọ.
Ọmọ bó ṣe sọ fún ìyá rẹ̀ kí tiẹ̀ ló ń wí yìí. Ṣé ẹ̀ẹ̀kan láwọn fíìmù kan jẹ́wọ́ bóyá ẹlòmíín sì ti ń gbẹ̀yìn wá tí ìyá rẹ̀ ti mọ̀ pé ń lọ́kọ rẹ̀ dẹ́mọ̀.
Abisogun, rárá o, ọkùnrin kọkùnrin kan ò tí ì sí mi lásán wò nínú ìlú yìí o.
Bẹ́ẹ̀ ni.
Digbí mo wà o, digbí òun mo wà.
Lórí ẹ̀ bá tàn mí, mi ìtanra mi. Ládìpọ̀ náà wí ń gbà kan, ó ní bákan lọ wà, digbí lọ wà, òun ìṣètò tó ń ṣe ọ lásán wò. Tèmi ò rí bẹ́ẹ̀ o. Bí iṣu tèmi bá ti ta súkẹ́súkẹ́ òkè, òun ò bu díẹ̀ jẹ, òun wà yẹ̀pẹ̀ wò lójú. Gbogbo tá à ń bò sábẹ́ aṣọ já fojú kàn án ká yẹ̀ wò níwọ̀nba ká tó káṣọ lé díjọ́ mi. Gbogbo ká máa pọ́njẹ́ bẹ̀lẹ́ kìsà èmi ò ṣe báwọn àtọ̀wò ni.
Ó dáa, tó o bá sinú yá o, èmi náà ti ṣetán.
Bó wa ni ká ṣe ṣe. A máa ṣe gbogbo àwọn obìnrin tí wọ́n ń dèmí náà láàmú torí tiẹ̀ lèmi náà ò fi dán lóhùn. Tí mo fẹ́ nu ọgbọ́n tá a bá fẹ́ dá sí ní ọ̀sán.
Ọ̀la á lálejò ìyá mi, ìyá mi ò lálejò lọ́la, yóò sì tó sùpà kan kálejò wa tó lọ.
Àwọn àlejò olórí burúkú èwo nìyá fẹ́ gbà tí wọ́n wà lọ́la tí wọ́n lòdì di oṣù kan? Àwọn ọmọ wọn máa dí èmi lọ́nà oṣù kan ní dùn mú máa. Àwọn àlejò mọ́sànfààní ni wọ́n fẹ́ wá ìyàwó àwọn tí wọ́n ń dín ní lọ́wọ́ o. Kí wàá lòun fò ní í ṣe?
Mi ì foníṣe kankan.
Bí n bá lóyá lónìí.
Ó ti yá.
Ọ̀dọ̀ wa láàmú.
Ẹ yá mọ́ lọ.
Sọ fún. Sọ fáyìnkẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ pátá, sọ gbogbo ẹ̀ fún.
Kí n sọ fún.
O tún ń béèrè lọ́wọ́ mi ni. Sọ gbogbo ẹ̀ fún.
Abisogun, kí ló ń ṣẹlẹ̀?
Kí n sọ fáríkẹ́. Mọ́mọ́ dá lóhùn. Ṣé ibi tá a wà yìí o ò rí Ládìpọ̀ tí ń sáré káàkiri, tí ń sáré káàkiri ibi tá a wà yìí?
Ládìpọ̀.
Kémi ò lọ sọ fún, kémi ò lọ sọ fún. Bá a sọ fún kọ, èmi mọ pa, èmi mọ pa.
Abisogun, ìwọ ló pa Ládìpọ̀. Ẹlẹ́dàá mi.
Kí ló ṣẹlẹ̀ níbí iná?
Ó pé ìwọ ló pa Ládìpọ̀, ẹnu rẹ báyìí ló fi sọ fún mi. Ẹ gbà mí.
Àríkẹ́ wo bí?
Abisogun.
Ohun tó mo ṣe bẹ́ẹ̀. Torí rẹ mo fi ṣe tí mo ṣe yìí. Lóòótọ́ èmi ni mo pa Ládìpọ̀. Torí ìfẹ́ rẹ tí mo ní ni. Dákun, dákun, má jẹ́ gbogbo ìlú ọmọ. Bí ìlú bá fi lè mọ̀, wọ́n ò ní kí wọ́n lọ dẹ́mi tèmi náà légbodò. Ẹ̀mí táwa ló fẹ́ kí n jẹ.
Abisogun.
Torí rẹ mo fi ṣe tí mo ṣe. Ìfẹ́ rẹ wà lọ́kàn mi. Dáríjì mi. Torí rẹ mo fi ṣe.
Dìde, dìde.
Torí rẹ mo fi ṣe tí mo ṣe.
Torí tèmi.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ rẹ ti gbilẹ̀ lọ́kàn mi. Èmi mo sì ń wó Ládìpọ̀ bẹ́ẹ̀ ti ń di mi lọ́wọ́ ló jẹ́ ń kọjú ẹ̀ sẹ́yìn lọ́hùn.
Abisogun, àmọ́ ohun tó ṣe ìdún mi o.
Àṣírí ó ti dàṣírí o, ẹnìkan kan gbọ́dọ̀ mọ̀.
Ẹnìkan kan ò ní gbọ́.
Ó ṣe mo wọ́ yákò láàrin, yákò láàrin, yákò láàrin.
Abisogun, Abisogun, ó sì pa Ládìpọ̀. Wá ní pé torí onífẹ̀ẹ́ mi ló jẹ́ kó pa Ládìpọ̀.
Àìjọ́ mo onílù máa mọ̀ tó o, àìjọ́ mo onílù ló ń dùn mí o, àìjọ́ mo oníṣàngó ló máa sọ kiri, àìjọ́ mo onílù ló yé. Mo tún kọ ẹsẹ̀ òsì lẹ́lẹ́kejì. Ṣé ojú ọ̀nà yìí ọ̀dà ni àbíbi tí mo lọ níbí wà? Ẹ̀yin lẹ ní kọ́ ìkejì kọ́ ìkọ́bálá iye ọmọ tálákùnrin bá kórè gbalẹ̀ ní kóbọ̀. Kí ní bẹ́ẹ̀ gan mo fẹ́ rí? Mo fẹ́ ṣe bọ́n bàbá mi ti ṣe. Ọ̀yẹ̀là àgbàtẹ́rẹ́ ní gbàgbó yókò ká ìjòkùn tẹ́rì agbọ̀dàn. Adébáfúyẹ̀ ló yí ọmọ ìdẹ̀rọ̀ tó lóun ó lo kùn ọgbà pẹ́ǹtẹ́ wọn ni ó kàálẹ̀ ẹbọ ńlá ni kò ṣe. Àwòdání ti kàró bẹ́ẹ̀ já bá sọ lómi àrípa ẹ̀. Mo fẹ́ rí ọ̀yẹ̀là.
Wọ́n kì í ṣerú rẹ̀ kó ní òjì. Wọ́n rí i pé mo gbẹ̀san Ládìpọ̀ lára rẹ̀.
Ẹ̀yin ẹ̀ sọ.
Ayé lẹ ṣe ń jẹku, ẹ bá já eku ní olúwa mi.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, olúwa mi máa rọra o. Sẹ́ẹ̀rì ẹ máa tá a bá yí débi tí a ti fẹ́ mu ẹmu. Àwọn ẹmu tí mo bá mu lẹ́nu, ẹ̀yin kò mú ẹmu ẹ.
Ẹ gbádùn.
Àríkẹ́ sáàríkẹ́ ló fẹ́ mọ gbógun ọ̀nà dèmí ni. Ó ti gbàgbé pé ebè tí kúrú sọ bá kọ láàárọ̀ kó tó dalẹ̀ àtúká. Ẹni ẹ̀rìmọ̀jẹ́ irúwá bá ta lọ́fà lóòrọ̀ tí ọ̀bá kú kó tó dalẹ̀ ariwo ẹkún àmọ́ tá ń lé bàbá tó bí gbogbo wọn lọ́mọ. Bí ṣùgbọ́n wa dájú ẹni tó bá kán, èmi náà gbàgé mọ́ lójú lọ́ra mi gbé ẹni ọba yára ló kú gbé.
Àwọn mẹ̀mú para wa.
Gbogbo ilé ayé mi ìjà ẹ̀ mọ́ ni.
Ẹdúró ẹdúró ẹdúró.
Kí ni ṣe yí olúwa mi?
Ó dà pé mo fẹ́ ṣe gbọ̀nsẹ̀, mo fẹ́ ṣe gá.
Àwọn pé àjẹ báwọn.
Ẹ wà dúró, ẹ dùn, ẹ dúró àyìn, ẹ jẹ́ lọ sáré ṣe gá.
Olúwa mi, bébí ẹ̀yin lẹ ní gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti lọ, àjọ máa débẹ̀.
Ṣé bá fẹ́ lọ máa jòrún ìgbọ̀nsẹ̀ mi ni? Ẹrú ní bàbá ọ̀nà ló jìn.
Olúwa mi o.
Ẹ dúró.
Sọ ọmọ kóhun sì mú ni. Àbórí rẹ burú ni. Sọ̀rọ̀ àbọ̀rọ̀ máa lọ jókòó ti èmi.
Yúnmúyúnmú ọ̀pẹ́ tún girigiri ẹsẹ̀ ọ̀pẹ́ kun adífá fún ògùn jọjọ lọ́ọ̀rẹ́ fi àdá rẹ̀ lànà dájú lé. Ọkọ lálátẹ̀lé àdẹ wùrì ló bí bọ́ bá ń lé arọ́ bàbá tó bí ọlọ́mọ aláka ayé ló sàbẹ̀. Ẹni tí ó wẹ̀kú ní òtútù olúwa rẹ̀ ó tọ́jú kíjì pé ẹ̀ tí ó sọ̀rọ̀ ìsọ̀rọ̀ olúwa rẹ̀ ó lámì àwọ̀ dẹ̀dẹ̀. Gbogbo ibikíbi tó bá wà afẹ́fẹ́ òní bí ọmọ kàgé oko láà ọ̀run làlà.
Ọ̀dà ẹni ọba yára lò gbogbo ẹni ọba yára lò gbogbo.
Tánu. Ọmọ tánu. Àríkẹ́ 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 ọmọ ìyálóde Àríkẹ́ Àríkẹ́ Àríkẹ́.
Àrẹ̀mọ.
Àríkẹ́.
Ọtí pààyàn. Àrẹ̀mọ má lọ o, má sá lọ o. Àrẹ̀mọ. Ọtí pa. Pátá ni. Ọtí pa. Pátá ni. Ẹ̀ẹ́ Àrẹ̀mọ tí wọ́n fẹ́ máa pààyàn kiri àárín ìlú ni. Ọtí pa. Ọtí pa.
Ọtí pa. Olórí ibú. Bàbá ilé ńlá. Olúwa mi o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Olúwa mi o.
Olúwa mi. Olúwa mi. Kò yé mi. Kò yé mi o. Nǹkan tá àríkẹ́ dálẹ̀ lílé o.
Olúwa mi. Báwo la ṣe ṣe báyìí?
Ẹ mọ̀ ní pé wọn àṣẹlẹ̀ báyìí. A máa rán àwọn ẹ̀ṣọ́bìnrin wá.
Lukosi Lukosi, àgbà nínú àwọn olóyè láàfin ni ọ́, ó sì sọ ọ̀rọ̀ jáde lẹ́nu kàbàtà. Ìyálóde lórí ọ̀rọ̀ òlu, lórí ọ̀rọ̀ nǹkan tí ń dàrú láàmú tìlú òrojú tí ò tí ì ráyè, ìyálóde ló wá jáde òbí ibè.
Mọ́nà owó òsì sí mi.
Ọwọ́ òsì kọ́wọ́.
Ọwọ́ ẹ̀mí ọwọ́ àkámọ̀fọ́ ọgbọ́n mi mú.
Balógun o sì ní kó má náwó sí rẹ̀. Obìnrin bìnrin ló wá gbà sí rẹ̀ sí. Tó yẹ ká wá fún yẹn jẹ́ ó yà wòdì kó mọ̀ lè gbádìyẹ òdì balógun ìlú.
Ẹ dákẹ́, bẹ́ẹ̀ bá ń jókòó ọ̀tẹ̀ má máa pè mí àárín. Èmi yàtọ̀ gédégédé tèmi. Kò níbi tẹ́ ẹ ti jọ pàdé tẹ́ ẹ ti jọ lẹ̀ ní àpò pọ̀ kó tó máa tọ́ sí ìyálóde, kó tó máa jẹ́ sí pé òní lọ ní gbẹ́bọ ní gbẹ́tùtù, kó tó mọ ibi tílẹ̀ ti lójú tílùú ó ti látòṣe. Ṣé ẹ rẹ́sẹ̀ sí?
Àbẹ́sí o, àbẹ́sí o, àbẹ́sí o.
Òkú ni ọkọ̀ ni.
Àrẹ̀mọ bá ní o.
Ṣé o sí?
Kábíyèsí, bí mo ṣe ń bọ̀ látọ̀nà odò, bára rẹ̀ mọ́ ló bá ga Àríkẹ́ ọmọ ìyálóde lọ́rùn mọ́lẹ̀. Àrẹ̀mọ ti pa Àríkẹ́ o.
Ó sì fojú ara rẹ rí.
Ojú mi méjì báyìí mo tó.
Àrẹ̀mọ ṣe ṣé o gbádùn? Ó sì máa rẹ̀ mọ́.
Ó ní ojú méjì báyìí mo tó. Mo rí.
Kì í sàrẹ̀ mọ́ mi.
Ó dán lójú bẹ́ẹ̀ ni bàbá.
Ó ga Àríkẹ́ lọ́rùn. Ó ìdá lẹ́rùn mọ́lẹ̀.
Ìyálóde.
Ẹ̀yin ẹ̀dùn. Wọ́n ní bàbá bá àmọ̀ tọ́ ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Bàbá tọ̀ ní mọ́ ń dọ́lẹ́.
Lọ́dẹ̀ àdínì.
Ẹ̀yin ọ̀tún Lúkòsì, ẹ mú òun náà dání torí wọ́n ní wá wò báyìí.
Òun ló kọ́kọ́ rí kábíyèsí.
Ẹ lọ fojú yín méjèèjì báyìí kẹ lọ fi gán ni rẹ̀ kẹ wá sọ fún mi láàfin. Ah, irọ́ kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Tó bá lè jẹ́ bẹ́ẹ̀, tá a bá ní gbàgede tí ó bá jẹ́ kó ló para ọmọ ìyálóde, ohun tó jù lórí tó ń bẹ̀.
Àríkà ọmọ ìyálóde.
Kábíyèsí, kì í ṣàrẹ̀mọ mi. Àrẹ̀mọ tí ò ní dádì ẹ̀ pa. Kábíyèsí, kì í ṣàrẹ̀mọ mi, kì í ṣàrẹ̀mọ mi rárá. Ọmọ tèmi kọ́. Kábíyèsí rà o.
Èmi náà mọ̀ pé kì í ṣàrẹ̀mọ mi.
Kí ló dé tó rìn káàkiri bí ìgbóná?
Ọ̀ bá ń rádìgún.
Irọ́, òun ni mo gbé sórí.
Sọ̀rọ̀ wà nù. Àní sọ̀rọ̀ bá ń rádìgún.
Mo ní wòrà dìgún. Iṣẹ́ ló yẹ kó ṣe yín rìn káàkiri bí ìgbóná.
Aago ńlé o.
Ìyá wa, ẹ káàbọ̀.
Ẹ lẹ́ ìyá wa.
Ẹ ǹlẹ́, ìyálóde ńkọ́?
O kódà díẹ̀ ló kù, wọ́n múra lọ́wọ́, wọ́n fẹ́ jáde náà lẹ́dẹ̀ o.
Ọlọ́run ṣeun, ó yá bá ń pè wọ́n.
Ẹ jẹ́ òun wá. Ìyá wa o.
Ta lẹni ń wá mi?
Ìyálóde, ẹ máa wọlé.
Ìyá ń kà. Ẹ̀yin náà wò kí ṣé ò sí.
Ìyálóde, ìyálóde. Ẹ dákun, ẹ dáṣọrò mi. Ẹ má kàn mí lẹ́yìn ọ̀kan. Ìyálóde, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ ṣáà mọ̀ pé òògùn náà kan ṣoṣo òun làrẹ̀ mo jẹ́ fún mi nílé kábíyèsí. Ìyálóde, ìyálóde, mo fọ ìyálóde, ẹ jọ̀ọ́.
Ọjọ́ dìde, ọjọ́ tètè dìde bí mo ṣe ń sọ fún ọ. Kó o mọ́ fìkúnlẹ̀ pa mí, bá o bá sá lóògùn kò lè jẹ́ o. Bá o bá fún ọ pé kó o wá lò fún mi ní àyìn kó o fìkúnlẹ̀ fún mi, irọ́ lọ pa. Ó fún lọ mú bọ̀ ń bẹ́jọ́ kejì ọjà. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, torí mi ò ní gbọ́, n ò ní gbà. Torí wọ́n ń jí ó yé mi ní ìsìn gbọ́gùn náà kan ṣoṣo lọ́mọ tiẹ̀ lọ́wọ́ tiẹ̀, wọn ò sì gbọ́dọ̀ pa. Dákun, mélòó ń tèmi o.
Ẹyọ kan náà ni, ṣùgbọ́n rántí pé Àríkẹ́ ọmọ mi ni, àrẹ̀mọ ọmọ tiẹ̀ náà ni.
Ìyá àfin ọ̀tàfin àfin ní tara rẹ̀. Àríkẹ́ ọmọ tiẹ̀, ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí, ọmọ ọmọ tiẹ̀ mọ ọmọ tèmi. Sórí sọ fẹ́ gbòòtọ̀ ọ̀rọ̀ sọ ọ̀rẹ́ mi tó lè sọ fún mi pé kí n jèbùrẹ́ nínú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kí n má bínú. Àfẹni tí porogodo ayé ọ̀bàlù fúnjó, bẹ́ẹ̀ ni mo sọ. Àfẹni tí tọ̀fẹ́ tó fọ́ yọ owó ọjà lọ́wọ́ rẹ̀ ló lè sọ fún mi pé kí n má bínú nínú ọ̀rọ̀ tí ń bẹ́. Ọyá dìde bí mo ṣe ń wọ ọ̀hún. Dìde kí n tó ní wọ́n mú ọba mi gbọ́n ọ síta bí omi o.
Ìyálóde.
Ẹ bá kẹ́ bá chicken burúkú náà ta fún mi jàre. Ọbẹ̀ bí orí burúkú ń bì í. Wọ́n a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Kẹ́mi ó dákun, kẹ́mi ọmọ bínú. Ó sì lórí láyọ̀ ọ̀nà wọnú lẹ́mi wá bẹ̀ mí. Ó sì rò pé mi ò gbọ́. Bá ọ bá sá lóògùn kò ní jẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Sẹ́ẹ̀rí nínú ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí, afọwọ́lugbákan yìí nísìnyí. Màkúrú mànàrọ̀ ní sọ́ńdà dòdò ewé ojú omi yìí nísìnyí. Ẹ̀ ní.
Àdùnní
Kábíyèsí,
olórí.
kábíyèsí mò ń jẹ́.
Àwọn àgbàbọ̀ wọn ní iye kan alábàáhùn báyìí ò ju mẹ́ta lọ. Yóò níbo ìyẹn dé ní ìrere, ìyẹn di méjì, alábàáhùn fúnra ara ẹ̀. Àwa rèé tó jẹ́ pé òòṣà òkè báyìí ló sì kẹrin wa. Iná máa ń jó lórí kókó, ẹ̀rù ń bà mí. Mo ti tẹ ọmọ rẹ nínú nípa rògbòdìyàn tí ń lọ nínú ìlú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó so mọ́ létí aṣọ. Tí o ti tẹ̀ nínú.
Kábíyèsí, mo ti tẹ ọmọ mi nínú. Ẹ̀yin náà mo mọ tẹ̀bí. Ẹ mọ̀ pé àrẹ̀mọ bó ti wà ń kò lè jáde yẹn pa débi tí ó pò dídí èèyàn. Mo ti tẹ̀ nínú, ọmọ mi kan ló pàríkẹ́.
Nǹkan tó ń fi ń dá mi lójú ni pé àrẹ̀mọ ò mọ̀ ń pa gbogbo nǹkan tí wọ́n sọ nípa ẹ̀. Ó dáa, ó dáa, àrẹ̀mọ
Kábíyèsí.
yóò dáa fún ọ. Tó bá wo sàkún ọ̀rọ̀, ọ rí i pé òlókè mi lẹ́yìn ọ̀run. Èmi ni bàbá rẹ tí mo bí ọlọ́mọ. Ìyá rẹ Àdùnní ló sì wà ń kalẹ̀. Bí nǹkan bá ṣẹlẹ̀ sí ọ, tó o bá kọ̀ tó lóò ní sọ fún mi, ta ló tún kò tó ọ̀tún fi mú hàn? Bó gan-an lọ̀rọ̀ náà ṣe jẹ́.
Bàbá mi, mi ò lókè mi lẹ́yìn ọ̀run. Èmi kọ́ mo pàríkà o. Èmi kàn rí ilé ọba káàkiri gẹ́gẹ́ bí ìṣe mi nínú ìlú. Ṣàdédé ni mo gbọ́ tó ń pòfó lóòkú. Mo sì ní kí n ṣèrànlọ́wọ́ fún bí mo ṣe gbé ní dákẹ́ mọ́ mi lọ́wọ́ nu o kábíyèsí.
Èmi kọ́ mo pa mọ̀ kankan nípa ikú rẹ̀.
Kábíyèsí, ṣe gbọ́, ṣe gbọ́.
Ẹ̀yin ò ní ilẹ̀, ó yé mi o, tèmi yé mi o. Ẹrẹ́ni tó roko sí tó mọbi tí gbogbo ẹ̀ lọ. Ìpàdé tí mo pè yìí láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta ó yé mi, torí pé bàbá ẹ̀ rí da yìí ọ̀la, àwọn olóyè ó wà láàfin. Kò sí nǹkan méjì tí wọ́n wá sí láàfin ju ìdájọ́ àrẹ̀mọ lọ. Wọ́n sì dájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. Ìwọ náà mọ̀, ó yẹ kó yẹ jù báwọn lọ.
Kábíyèsí, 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 ẹ má gbàgbé pé ẹ̀ níjọ́ ẹyọkan yìí lọ. Ẹ má dá ẹjọ́ kẹjọ́ tó bá dọ̀la o. Àtẹ̀yìn àtàwọn olóyè yín, ẹ ro ẹjọ́ tẹ máa dákẹ́ tó dáa o.
Àdùnní, wọn ò sọ pé wọn ò dájọ́ ọkú fún un.
Àfihàn.
Ẹ ò ṣe jẹ́ ká má síwájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Wò ó, ó yẹ kó yé ọ. Ìta gbangba báyìí láǹtà dàgbà. Bẹ́sẹ̀ ọba bá kú, ojúde ọba náà ni wọ́n ṣe é sí. Àwọn yẹ kó yẹ jù báwọn lọ pípé ìlú ìlófin. Òfin tá à ń tẹ̀lé tí mú ọmọdé tí mú àgbà, ó ṣe mú onílé náà ní mú àlejò. Ẹ ojú rẹ ló ṣe kò ṣẹ̀yìn ẹ̀. Ẹ báwọn olóyè láwọn olóyè jàǹkànjàǹkàn láàfin, pàápàá jùlọ ọ̀tún ní ọ̀tún oyè. Àá ẹbújú rẹ ni lòfin ṣe di ọmọ rẹ̀ mú. Wọ́n máa pọ́ ọmọ ọ̀tún mà ní nígbà tọ́wọ́ òfin tẹ̀, wọ́n máa pọ́ mọ̀ ní.
Kábíyèsí, ọmọ mi ò gbọ́dọ̀ kú o, ẹ gbọ́dọ̀ ṣèdájọ́ burúkú o.
Kábíyèsí, ẹ gbà mí. Iná àwọn bàbá yín kú ló ṣe fi irú bojú, ọ̀gẹ̀dẹ̀ àwọn bàbá yín kú ló ṣe fọmọ ẹ̀ rọ́pò. Èmi nìkan ṣoṣo ni mo wà lọ́wọ́ yìí. Kábíyèsí, ẹ má jẹ́ pa mí. Ló ń tẹ̀yìn bá lọ tán, èmi náà lè gorí àpèrè yìí. Kábíyèsí, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ pa mí.
Kábíyèsí, kò síkú tí ó pàgbà tá à ní bá kọ olórí ẹ̀ ń bẹ. Ibikíbi tí olórí àti àrẹ̀mọ bá wà, ẹ pè wọ́n ní kí wọ́n mọ̀ bọ̀. Kò sí nǹkan kan tẹ́nìkan ṣe fẹ́ nìkan. Ẹ jẹ́ Àfọlájiyọ̀, wọn ò lè pa wọ́n, kò sí tí wọ́n ṣe.
Wọ́n pa kábíyèsí, pípa ni wọ́n pa. Bẹ́ẹ̀ ni mo sọ. Olóyè òsì oníwọ̀n nípa, pípa ni wọ́n pa. Abẹ́tà fi fá igun tàbí fá dára orí àti orí àti òro, ó wá gorí àkàlà ẹlẹ́bẹ̀ òmí mọ́. Ẹ̀pọ̀ mọ́ mi, ẹ̀pọ̀ mọ́ ìyálóde, ẹ̀wọ́n sọ pé ẹ̀wọ̀n nípa rẹ̀ mọ́, dandan ni wọ́n pa o. Bẹ́ẹ̀ ni mo sọ. Mo tún jàrá mi gbè ìyálóde, ó ń pọ̀ togun-togun, mo dá padà ní o. Ó pa kábíyèsí, wọ́n pàrẹ̀ mọ́ tó bá wọn fi dòwò yóò la báyìí mo bá wọnú ààfin yìí wá. Kábíyèsí, ó yàkàyàkà yín. Bẹ́ẹ̀ ni wọ́n forí adé gbolẹ̀ láàfin yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ọ̀tún ọ̀tún bá ọ̀tún mi jàre. Ọ̀tún dúró.
Kábíyèsí. Ẹ jẹ́ kí n lọ bá mo bí ṣe bá sọ̀rọ̀, ẹ fọkànbalẹ̀, ṣe gbọ́.
Ọ̀tún ọ̀tún.
Ọmọ ni wọ́n ní tójú ọwọ́ kó kú, abísógún mi ò gbọ́dọ̀ kú, ọmọ ẹsẹ̀ ò ní tójú ẹsẹ̀ kó wọ́n dànù. Kí ni sẹ́yìn ẹ̀yin bá ọmọ ẹlẹ́sẹ̀ sùn ní abẹ́ ń bẹ láyé, kí lẹ́ ń dìbò mí sí? Kí ni ìwúlò yín?
Ẹ̀yin bá mọ̀lẹ̀ kí ló dé? Ẹ ń wòran ọbẹ̀ pẹ̀lú sọ̀gùn lójú yín. Ikú ò ní pa bẹ́ẹ̀ bá lẹ́sùn èmi ò sùn. Kánakánà rẹ ti mojú àtàrí lẹ́fà àwọn òdì òkè láti mẹ̀dùn òkú yẹ inú ní fàmọ́ Ọ̀rúnmìlà ńjọ́ àtàyẹ Ọ̀rúnmìlà ń bọ̀ wá sílé ayé ọ̀tá ló gbàká ọlọ́ta yé lọ́rùn mi o. Orúkọ igi okó pa ọ̀tá yé lọ́rùn mi, orúkọ igi okó pa kan mímẹ́ inú gba ayé ìní wọ́n sì fún ọ. Ẹni ọba ti sí gba ayé fún òtún bá yé mọ́, ó sì sá lóní inú gba ayé, ó rilẹ̀ sínú ọ̀gbun ayé. Ẹ yẹ wèrè ni, ẹ sọ ní burúkú rè wèrè ni, kí ló dé? Tẹ́mi mọ́ báyìí ni ẹ lọ lọ ẹ lọ bọ́ ọ̀rọ̀ ìgbàgbé kò ní dábò yàrá yàrá yìí. Kí ni sẹ́yìn tí ọ̀sẹ̀ nìkan rí? Ikú forí yìí mi ọgbọ́n gbórí gidigbó akásọ lérí má rẹ̀ rìn ogun ìbúrò táyẹ̀yàn àwọn ọlọ́sọ̀gbìn fọ́nrún mi là. Nígbà tán ní ọkọ lè tó sọ ọbẹ̀ yìí kùlé tàjẹ́, ó fi kórìíta mẹ́tẹ̀ẹ́ ti tẹ́lẹ̀ yẹ, ó fi kórìíta mẹ́tẹ̀ẹ́ ti tẹ́lẹ̀ yẹ. Ó ṣe wù lọ́rùn mi là. Ọ̀rúnmìlà ní bá ṣe bí ìṣe tèmi ni. Ó ní ìjẹkújẹ ikú kì í bónú gbó mọ́, ìjẹkújẹ ẹyẹ kì í bónú wẹrẹ mọ́, ìdọ́gba fún ẹyẹlé kì í gbára nínú. Irọ́.
Èyí ti rí. Èé ṣe. Èé ṣe. Ìrọ̀ kiri ká ń ta fẹ́fẹ́. Adùbúlẹ̀sán ní tómi odò. Gbogbo tí bẹnu afẹ́fẹ́ tó farasin. Ó yẹ fi hàn mí, ó yẹ là. Káàṣà. Àríkẹ́. Èé ti rí. Àbí torí pé olórí àti àrẹ̀mọ wà nílé mi ló ṣe fẹ́ gbéjà kò mí?
Awo mi ìwà bọ́ ọjà.
Èmi ló fẹ́.
Awo, mo fẹ́ kó gbèjà mi.
Lóòótọ́ ni ó fẹ́ kí n ràn ọ́ lọ. Ẹ awo nígbàwo nígbùn báwo ọ̀bá gbáwo nígbùn àwọ̀ àti àwọ̀ àṣìyá ọ̀nà wo ló fẹ́ kí n fi ràn ọ́ lọ́wọ́?
Mo fẹ́ kàṣírí tú.
Ẹ̀yin bọ́ ọba wò náà láti ilẹ̀ wá Àríkẹ́. Ọmọ fẹ̀ kàn tẹ́lẹ̀ pé kó tó dẹni àkọlẹ̀ bò. Ọmọ pé adífálà onírọ́kọ ni mí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ìpè fálèkè. Ọ sì mọ̀ pé láti gbà ó ti dẹni àkọlẹ̀ bò ni mo ti ń gbè lẹ́yìn ìjà rẹ. Èmi pẹ̀lú ìyá rẹ àdákẹ́ lọ́jọ́ kan. Àríkẹ́, mo ṣèlérí fún ọ. Tọ́rọ̀ yóò fi kanlẹ̀ táàfin rókòdoro ọ̀rọ̀, n ò ní jáwọ́ nú ọ̀rọ̀ rẹ. Ẹ̀yin wá wo ìwọ àtọkọ rẹ Ládìpọ̀. Mo fẹ́ kẹ́ ẹ jọ ṣiṣẹ́ pọ̀ kẹ́yìn ìsìnkú ọ̀run kẹ́ wá tèmi àtìyá rẹ lẹ́yìn. Ọ ti gbọ́, á ràn ọ́ lọ́wọ́. Àmọ́ mo wá fẹ́ ṣèlérí kan fún ọ. Àríkẹ́, inú ìlú wa ìlú Kìṣí yìí, orúkọ rẹ ti di máni gbàgbé. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ká máa pe ọdún tá a máa fi sìn ọ́ ní Àríkẹ́ òòṣà. Ọdọọdún láti máa bọ́ torí orúkọ rẹ ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ náà lù yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, tá a máa kúnlẹ̀ bọ́ lọ́dọọdún. Àríkẹ́, mo fẹ́ kó o sinmi ẹ̀dọ̀. Bẹ́ẹ̀ mo sọ. Ẹ̀yìn Àríkẹ́ o, bí jàǹdàbírí bá forí lugi afẹ́ kù ni. Ó ti lọ. Nínú Balógun ló ti rèé kúkú òsì rẹ̀ síbi tí ó kú sí wọn. Abísógun náà sì rèé, ìgbín rẹ̀ ti kẹnu bọyọ̀, ó di dandan kọ́kàn lè pa. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹni tí bá ń sìkà pátá àṣírí wọn ó tún kọ̀ọ̀kan. Ẹ ṣeun ẹ̀yin ò nílẹ̀ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣeun.
Òun mo ṣe ń ṣọmọ gẹ́gẹ́gẹ́ tèmi yé mi. Òun mo ṣe ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Bí iṣu ọmọ bá jiná. Àrẹ̀mọ ó wá pápá bóde. Bàbá òde sì wọn ní oúnjẹ jẹ.
Ìyá mi.
Ọmọ mi apẹ̀dà.
Ẹ wo àkókò lẹ́yìn náà ẹ fẹ́ máa ṣe oúnjẹ. Ebi ti ń pa mí látàárọ̀. Ẹ wo ìyá mi. Ẹ wo ìyá yìí tí ó ti sú èmi o. Ẹ wo nǹkan tí mo kú, ẹ wo bí mo ṣe rí.
Ẹlẹ́tẹ̀ẹ́ ni ọ, ìyá yìí sú ọ, à ń torí ọjà rẹ jà.
Ó ní ta níjà lẹ́yìn ìkùlé òun. Ṣé òun rí ààfin? Ó fẹ́ lọ rèé máa ṣe àrẹ̀mọ àrẹ̀mọ. Ṣé o fẹ́ dá ààfin kọ́ bẹ́rì rẹ sọ́gùn?
Ẹ ò máa kúkú pé kúkú inú mi ò dùn.
Kì í ṣèmi rẹ lọ́ọ̀rẹ́ gbàpẹ́ fún. Bàbá ẹ káàbọ̀, ẹ ǹlẹ́, ẹ kú àtàárọ̀.
Ẹ kú lé o. Olórí. Èyí ti rí.
Bàbá.
Kí ló sún yín dédé àrò?
Bàbá, mo ní tẹ́ bá máa fi dé yóò ti rẹ̀ yín, ebi ó mọ̀ pa yín torí tí yín mo ṣe ń ṣe pé káàtì ẹ̀wá nǹkan kan jẹ, mo fẹ́ ṣe oúnjẹ fún yín ni.
Ẹ sì ké sí ẹ bá ti.
Bàbá, ẹ̀yin náà ti ń tọ́jú wa látijọ́ ẹ̀yẹ jẹ́ ṣe ń jẹ.
Olórí, ó kù díẹ̀ káàtó. Bí ẹ bí tẹ́ jókòó sí ní ìsìn ká tiẹ̀ gbọ́ pó jágbàlá, ṣé ẹ mọ̀ pójú ẹsẹ̀ àwọn tí ń roko àwọn tí ń rodò lèyí ni? Ẹ sì mọ̀ pé ní ìpamọ́ ni yín bọ́ bá rí yín kọ́.
Bàbá, kò sẹ́ni tí ò rí mi.
Àrẹ̀mọ, ẹ sì wò tó bó lórí sọ̀rọ̀ ni èyí tá ń ṣe yìí ó kù díẹ̀ káàtó.
Gbogbo ọ̀rọ̀ olóúnjẹ dé kò bá èmi lára mu mọ́. Ìhà yín ti sún èmi, èmi ń rí ààfin, mo ń rí ààfin.
Bàbá ṣe ń gbọ́ ìjà tó ti ń bá mi jà kẹ́ tó dénú òun tẹ́ ẹ bá lẹ́nu wa nù. Ọmọ yìí fẹ́ kán bẹ́ẹ̀rì ìwùsọ̀gùn, èmi ò sì ní gbà torí ìkòkò kan tẹ́lẹ̀ gbà mí sì dórí mi.
Wọn ò ní bẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀yin, wọn ò lè bẹ̀rẹ̀ rẹ̀ sógun. Bẹ́ẹ̀ ni, àti pé olórí, bọ́jọ́ bá ti bojú lè ní à ń ráàfin o. Bẹ́ẹ̀ mo sọ, ẹ lọ lọ́jọ́rọ̀ ni.
Wọn ò ní pa mí.
Wọn ò ní bẹ̀rẹ̀ rẹ̀ sógun.
Elédùà, mo dúpẹ́ o.
Ṣé ẹ rí bí mo ti ń bọ̀ yìí? Ọlọ́rọ̀ ti sàmì ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ ti ń lójútùú bọ̀.
Ìròyìn ayọ̀ lélẹ̀.
Purọ́purọ́ wọn padà kú sójú eérú ni.
Elédùà ò ṣe wú o.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Elédùà ò ṣe o.
Á dá ààfin lónìí.
Ẹlẹ́dàá mi ò ṣe wú o.
Ijó tayọ̀ sí lọ́bọ̀ òfin pàdé rẹ̀.
Wọn ò ní pa mí.
Èmi mo sọ bẹ́ẹ̀.
Bàbá, bó o lẹ́sẹ̀ ṣe.
Olórí, ẹ̀yìn fún mi.
Ṣé pé wọ́n tún dáàfin?
Ẹ̀yìn wo, ẹ má dáná o.
Ìtumọ̀ àjọ lórí. Elédùà ò ṣe wú o.
Àwọn kúba ní ọ̀wà dáná fún yín. O ti gbọ́?
Bàbá, àti náà àti kan mi ò jẹun, mo ti
Elédùà ò ṣe wú.
Ẹ sẹ́ni nǹkan kò béèrè ni.
yó.
Elédùà ò ṣe. Bàbá, wọn ò béèrè yín. Ẹ lẹ́ bàbá, ọpẹ́ lélẹ́yìí o.
Kábíyèsí, ìdálò níṣèlú o, eégún ló ń gbowó òde nílẹ̀ ibìkan o, atọ́kùn nígbà tí bòmí o, báyìí là ń ṣe ń lu wa, èèwọ̀ bòmí ni o. Kábíyèsí, ẹ ṣètò kíákíá o, kí àrẹ̀mọ àti olórí kàn padà sáàfin yìí.
Kábíyèsí o, kábíyèsí kẹ́kẹ́, kábíyèsí, ó ṣẹlẹ̀ láyé Olúgbọ́n o. Bó ṣe láyé Olúgbọ́n bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ láyé Àrẹ̀sà. Kò wá nítorí ọ̀rọ̀ ọgbọ́n àga káwá ní kò sófin mọ́. Kábíyèsí, gbogbo ọgbọ́n tá a bá dá sí, ẹ gbọ́dọ̀ wọ ọmọ ìkànnì o.
Kábíyèsí, nígbà tí ó ṣẹlẹ̀ sọmọ tèmi lọ́jọ́ kìíní àná, ẹ máa bẹ́ṣù gbẹgba kẹ́ tó ní kó lọ mú ọmọ mi kó pa o, á pa àrẹ̀mọ ni o kábíyèsí.
Ẹ̀yin ìlú mòye, ẹ mà ṣe mo dúpẹ́.
Kábíyèsí.
Yóò yẹ ẹ̀yin kò sì ní fìbí kankan yẹ ẹ́ lẹ̀. Ẹ ní ṣòfò ọmọ, ẹ ní ṣòfò ẹ̀mí, ẹ sì ní ṣòfò ara. Ọ̀rọ̀ yín yé mi, kódà ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Ẹ wá gbọ́, ebí mi ni mo ti rórí igun tí mo ti fá, mo ti rórí àkàlà, mo ti yẹ̀ lẹ́sẹ̀. Yóò ṣe wá dorí àti ọ̀rọ̀ tí wọ́n sọ pábẹ́ òmú mọ́. Ẹ́ èyí ò dòódì. Mo kú ọlọ́ba tí ní bẹ́ẹ̀gùn bá gbọ́ ọmọ ọba lẹ́sẹ̀ ẹsẹ̀ ẹrú ni ká ti lọ yọ. Ṣe bófin ìlú wa ni, a sì jọ ṣòfin ni. Ó di dandan kófin ó ṣẹ, ó di dandan ká mófin ṣẹ. Ẹ wá gbọ́ mi. Mo ti da ohun ẹ̀ṣọ́ sí gbàgede. Mo ní kó rèé wá olórí kan fún mi àtọmọ àrẹ̀mọ. Wọ́n bá ń rí olórí àtàrẹ̀mọ múdàfin tí mo fojú mi kàn wọ́n, tí mo rí àrẹ̀mọ àti ìyá rẹ̀ àtolórí, ọjọ́ náà ni wọ́n fàyè lẹ̀.
Àrẹ̀mọ ò ní kúkú kan bí ò ṣe yíyè.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àbífálà.
Àrẹ̀mọ.
Ẹ̀yin ọmọ ọ̀pọ̀ ní yéye ní mọ̀gún. Ta ìṣe báyìí lọ́pọ̀ jù ńbẹ̀. Àkíyèsí ń tí ò yé yín lọ́pọ̀ jù. Ó sì lóòrìn ju tó yé yín lọ. Kábíyèsí, bójú yín bá farabalẹ̀ yóò padà rí mú. Ẹ ṣeun ẹ̀yin onílẹ̀.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí orí adé o, kábíyèsí olúwa mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fìyèdè.
Ìyálóde.
Ọ̀nà tó wù tí mo gbà tí mo fi sẹ̀yìn, ẹ foríjì mi olúwa.
Ara ọmọ ló ta mí torí ojú kan ẹ̀pà ojú kan èrè kó fò sánlẹ̀ kó kú. Èmi ọmọ pàrọ̀ mọ́kọ́lọ́pàá ń lọ́mọ gbẹ̀yìngbẹ̀yìn ló tó yé mi pé kíní burúkú yìí nìkan ọ̀bàyé jẹ́.
Yé! Ah, kábíyèsí.
Bàbá rẹ̀ ti kú o. Bẹ́ẹ̀ ni olúwa mi tó ní kúrọ́kúrọ́ kú ó kú sójú eérú. Síkàsíkà èèyàn kú ọ̀nà sẹ̀sáàrò olóòdó olótìtọ́ nìkan ni ó kù sínú pósí idẹ.
Níyẹn Balógun.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bọ́ ọ bá láyà kó o ṣèkà, bọ́ ọ bá rántí ikú gáà kó o sòótọ́, àwọn burúkú tán da tán tán dà lúrú rè.
Ìyá kábíyèsí, kì í ṣẹjọ́ mi, èmi ni mo.
Yẹtí tó sì lò wá lò yóò sì àwù mi o. Tíyà mi náà ló ṣe fún ọ.
Onílẹ̀kẹ̀ ìyá mi ló bá ń
Ìyá mi sáà ń tún ọ ṣe ni inú mi kà sí máa dùn.
àbí o. Ládìpọ̀, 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 kò mà sómi ní àyìn. Ládìpọ̀, Ládìpọ̀, Ládìpọ̀ mọ̀mọ̀ sí ékeré. Ládìpọ̀, Ládìpọ̀, èmi ló dé. Ládìpọ̀, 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 Ládìpọ̀,
Má lọ o, má lọ, má lọ o, má lọ.
Ládìpọ̀, Ládìpọ̀.
Ó gbọ́dọ̀ lọ, má lọ bí kọ́kọ́ mo ti ká ọ. Má lọ, ó yá máa gbé ẹran tó gbélé, ó yá máa gbé.
Èmi kò mọ̀ pa
Ìwọ ni ìwọ àti balẹ̀ ń bẹ ní àyè. Tètè máa gbé, máa gbé ẹran tó gbélé, ó yá máa gbé.
dákun, èmi kò mọ̀ pa, dákun pa mí lé mọ́ pa mí ta.
Nìkẹ́ni. Àwa sórí bí mo ṣe ń lọ yìí, gbogbo àwọn ará àbá ni ó lọ pè ní ìsọfún. Kò sì máa ń wo èmi kọ́kọ́ mo rí o. Sórí Abísógun, ṣíṣe ló ń wù ọ báyìí, ojú méjèèjì báyìí mo fi.
Abísógun.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Dákun, èmi kò mọ̀ pa.
Nìkẹ́ni. Ẹ tó bá rí bẹ́ẹ̀, ó ti jẹ́ ká máa lé Abísógun ká tètè máa lé lọ. Ètí bá ṣe yẹn bó ṣe ń lọ yìí, mo mọ̀ pé gbogbo aráàlú ló ń lọ pé ó ṣe é ó ṣe é lọ.
Kìí sóò nìkan o, kìí sóò nìkan.
Abísógun, kí ló ń ṣẹlẹ̀?
Kí n sọ fáríkẹ́. Má dá lóhùn. Ṣé ibi tá a wà yìí o ò rí Ládìpọ̀ tí ń sáré káàkiri, tí ń sáré káàkiri ibi tá a wà yìí?
Ládìpọ̀.
Kémi lọ sọ fún, kémi lọ sọ fún, bá a sọ fún kọ, èmi mọ pa, èmi mọ pa.
Abísógun, ìwọ ló pa Ládìpọ̀. Ẹlẹ́dàá mi, ó pé ìwọ ló pa Ládìpọ̀, ẹnu rẹ báyìí ló fi sọ fún mi.
Kí ló ṣẹlẹ̀ níbí iná?
Ẹ gbà mí.
Àríkẹ́ wo bí ìjọba náà mi wo bí òótọ́ mo ṣe bẹ́ẹ̀.
Abísógun.
Torí rẹ mo fi ṣe tí mo ṣe yìí. Lóòótọ́ èmi ni mo pa Ládìpọ̀. Torí ìfẹ́ rẹ tí mo ní ni. Dákun, dákun, má jẹ́ gbogbo ìlú ọmọ. Bí ìlú bá fi lè mọ̀, wọn ò ní kí wọ́n lọ dẹ́mi tèmi náà légbodò. Ẹ̀mí táwa ló fẹ́ kí n jẹ. Torí rẹ mo fi ṣe,
Abísógun.
torí rẹ mo fi ṣe tí mo ṣe. Ìfẹ́ rẹ wà lọ́kàn mi. Dáríjì mi.
Orí mi.
Torí rẹ mo fi ṣe.
Dìde, dìde, dìde.
Torí rẹ mo fi ṣe tí mo ṣe.
Orí tèmi.
Bẹ́ẹ̀ ni, ìfẹ́ rẹ ti gbilẹ̀ lọ́kàn mi. Inú mo sì ń wo Ládìpọ̀ bẹ́ẹ̀ ti ń di mi lọ́wọ́ ló jẹ́ ń kojú ẹ̀ sẹ́yìn lọ́rùn.
Àmọ́ tó wá. Abísógun, àmọ́ tó ṣe ìdún mi o.
Ìbínú àṣírí ó ti dàṣírí o, ẹnì kankan ò gbọ́dọ̀ mọ̀.
Ẹnì kankan ò ní gbọ́.
O ṣe mo dúpẹ́ wo yá kó láàrin, yá kó láàrin, yá kó láàrin. Yúnmúyúnmú ọ̀pẹ tún girigiri ẹsẹ̀ ọ̀pẹ kan adífá fún ògùn jọjọ lọ́ọ̀rẹ́ fi àdá rẹ̀ lànà dájú lé. Ọkọ lálátẹ̀lé àdẹ wùrì ló bímọ ọba ńlẹ̀ arọ́ bàbá tó bí ọlọ́mọ aláka ayé ló sàbẹ̀. Ẹni tí ó wẹ̀kú ní òtútù olúwa rẹ̀ ó tọ́jú kíjì pé ẹ̀ tí ó sọ̀rọ̀ ìsọ̀rọ̀ olúwa rẹ̀ ó lámì àwọ̀ dẹ̀dẹ̀. Gbogbo ibikíbi tó bá wà afẹ́fẹ́ òní fi ọmọ kẹjọ oko láà ọ̀run làlà. Ọ̀dà ẹni ọba yára lò ó gbé.
Tánu. Ọmọ tánu. Àríkẹ́, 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 ọmọ ìyálóde, Àríkẹ́, Àríkẹ́, Àríkẹ́.
Àrẹ̀mọ.
Àríkẹ́.
Ọtí pààyàn. Àrẹ̀mọ, má lọ o, má sá lọ o, Àrẹ̀mọ. Ọtí pa.
Pátá ni.
Ọtí pa.
Pátá ni.
Ẹ̀ẹ́ Àrẹ̀mọ tí wọ́n fẹ́ máa pààyàn kiri àárín ìlú ni. Ọtí pa. Ọtí pa.
Ọtí pa. Ọtí olórí ibú.
Bàbá ìyẹn ya.
Olúwa mi o.
Olúwa mi o. Olúwa mi. Olúwa mi. Kò yé mi. Kò yé mi o. Nǹkan tá Àríkẹ́ dálẹ̀ lílé o. Olúwa mi. Báwo la ṣe ṣe báyìí?
Kọ̀tà ó tún ahọ́n
Ẹ rí báyìí.
Wọn ò jẹ́ ń gbádùn ọ̀nà ń dà mí láàmú, mo fẹ́
kó.
Ó tẹ́lẹ̀ ọ̀bàyéjẹ́ ìkà.
kẹ́ ẹ ṣàánú mi o. Ẹ dákun ìyálóde, ẹ bá fọkàn ọ̀nà gba kí n gbé mu.
Wọ́n sì fọ́ fún ọ, òun mú májèlé òní wọ́n nú ẹ̀ ọ̀mù kan.
Abẹ́ ìwà rójú ayé.
Ẹ̀kọ́ kọ̀, ẹ̀kọ́ ni.
Ìyálóde.
Kábíyèsí olúwa mi, kábíyèsí.
Wọ́n ní bàbá wo dúdú fà á ọ̀rá keegun. Mo sì ti béèrè fún mo dáríjì ọ́.
Ẹ ṣeun kábíyèsí.
Torí mo mọ̀ dájú ṣáṣá para ọmọ ló ta ọ́.
Olúwa mi.
Àbí ẹ̀yin olóyè ta ni wọ́n bá fẹ́ rúkọ̀ tí ò ní bọ́mọ jẹ́? Àbísọ́gun. Àṣẹjá tí ń dabúrò tó nǹkan. Níyà ẹ̀wọ́ àbọ̀ abáǹtiẹ̀. Ẹ̀yin ẹ wá wò ó, ẹ̀yin ìlú.
Kábíyèsí o.
Àríkẹ́, Àríkẹ́, àbẹ́yìn ò ṣàkíyèsí pé tí ò bá sí tàríkẹ́ ni. Ẹ̀yin ó ṣeé ṣe kí ìmọ́lẹ̀ má tàn sí gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Àbá fìyà já láìṣẹ̀, àá sì fìyà já láìṣẹ̀ gbé. Àbísọ́gun wá wò ó. Ọmọ àbúrú lè yan. Ó sì wò sùn sùn sùn. Ó fẹ́ kọ́ mi lẹ́yìn ọ̀kan láyẹ̀ mọ́ mi kan so.
Ẹni ibi tí ń ṣe kò fólè.
Ẹ́ ẹ́ torí wo kọ̀ọ̀kárẹ̀ mọ́ kú, ìwọ náà tọ́ sẹ́ni tí gbórí ilẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yìn aṣẹ́ mi rèé.
Kábíyèsí o,
Kábíyèsí o, ẹ ṣàánú mi.
Àánú.
kábíyèsí o.
Ẹ jẹ́ kí wọ́n tójú kíní búkú yìí yọ idà lákọ̀ kí wọ́n tẹ̀yìn rẹ̀ kí sí i.
Kábíyèsí o, kábíyèsí o.
Elédùà ó ṣe ń wò ó. Ẹkún tútù rẹ lọ́nà ọ̀run.
Ẹ jèrè.
Ayé
Ẹ jèrè.
kú.
Ẹ jèrè. Orí tó bá yẹ rẹ dé báyìí.
Ó ti kú.
Ẹ rojú ayé.
Ṣé ẹ ti rí báyìí?
Ẹ rojú ayé àbẹ́ rí.
Ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ palẹ̀ rẹ̀ mọ́ kò lẹ̀.
Ẹ̀yin de àwọn ọmọ ìjà.
Àbí ẹlẹ́ni sáwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n bá gbé òkúta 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 ni.
Àwọn ọmọ ìjà. Wọ́n gbọ́. Bẹ́ẹ̀ pa máa ń jó ni bẹ́ẹ̀ sun ni ẹ wá.